Men, Men glasses.
Àyànlọ́wọ̀ Kúnlé. Eye tó rí lórí stage lọ́dọ̀ Wàsíù per show kò less than ₦30,000.
Per show.
Per show. Lọ́wọ́ wọn fans o. Lọ́wọ́ wọn fans.
Lọ́wọ́ àwọn fans, kò tí ì kó owó tó máa pín.
Yes. Tọkọ̀ máa ń fún. Ṣebí yes. Kò sówó tó máa pín bẹ̀. Ẹlòmíà fún 50,000. Òun ló máa ń fìlú kíyàn. Òun ló máa ń fìlú, ó máa máa dárúkọ yín pẹ̀lú lù ní. Tẹ bá wà pẹ̀lú ẹ̀ lórí stage Wàsíù, ó máa máa forúkọ yín kọ ìlú ni pé yòòyà á máa dárúkọ yín, Àjọkẹ́, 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 ọmọ kìíní kan á máa fi lù kì í.
Ọmọ ẹṣin lókun. Àjọkẹ́, Àjọkẹ́, Àjọkẹ́. Ọmọ sọ́wọ́.
Ṣé kò yẹ yín?
Yes sir.
So kò sí ibi tẹ́yìn náà bá gbọ́rúkọ yín, ẹ̀yin náà sáré fún lówó.
Orí yẹn á wú bí gàrí fún un.
Bó bá ṣe fún Wàsíù lówó náà ṣe fún lówó. Kò sí òkú lè lùlù fún Nàìjíríà, kò lè tó gbé kàkà kí ọba ní ìbò ló bá ti pọ̀.
Kò sẹ́ni tó lè lùlù fún ní Nàìjíríà.
Wàsíù is the highest paid musician in Nigeria today. Kò lè lọ sọ́dọ̀ Pàṣọ, kò lè pay fún Kọ́ládé, kò lè pay fún Ramoni. Kò lè pay fún Kọ́ládé, kò lè pay fún Ramoni, kò lè pay fún Màláìkà, kó rí owó tó lórí lọ́dọ̀ Wàsíù.
I'm getting you.
So bó ló ti fẹ́ ṣeré mọ́ Nàìjíríà? Ṣé àwọn yẹn náà sọ máa gba ọmọọṣẹ́ ọ̀gá wọn ni? Sọ máa so the only thing people can do for him to assist him is just to beg on his behalf.
Instead of castigating the boss.
Ẹ kíní Gbàjàbíàmílà tó wá sọ̀rọ̀ sí i, fans làwa jẹ́, àwa máa lọ fún Wàsíù ni. Ìgbà tí Wàsíù lọ sájà, second show Aláàjì lájà tí Wàsíù máa ṣeré ní on the 2nd January. Tèbí bọ̀bọ̀ yìí ló jí ₦42,000 tálájò tí ṣe 30 minutes show. Aláàjò mà lẹ́gbàá yẹn.
Ga o.
Tó fi sọ pé ẹ̀rọ ojú olè ẹ̀ mú ọmọ yóò ṣàgbàfọ̀ òun ká sọ wálé, ẹ̀rọ ojú olè ẹ̀ mú. Ẹ bá gbọ́ Wàsíù dáadáa, ẹ gbọ́ mọ́. Bóyá dà lẹ́sìn ní second show tálájì lọ sí lájàngbà yẹn ní ìyẹn ṣẹlẹ̀. So ṣẹ́ gbogbo wọn boys yìí, gbogbo ìgbà tó gba visa ẹ síbẹ̀, Gbàjàbíàmílà gba ticket ẹ visa Amẹ́ríkà, Aláàjì sì sọ o, ó ti gba visa Amẹ́ríkà tó bá fẹ́ lọ. After that, nọ́gbà wọn Báyọ̀ wọlé. Báyọ̀ wá sojú Gàjí, Kéèsì, Kéèsì, gbogbo wọn máa sọ fún ilé ní pé kò sí per week ọ̀wọ́n pàtó. Kéèsì sọ níbi almost 6 months, 7 months ago pé ọ̀wọ́n ta ₦500,000.
A month. Salary mi go tó bẹ́ẹ̀.
₦500,000 every week.
Every weekend. Èèyàn kọ̀ọ̀kan.
A month. A week, a week.
Èèyàn kọ̀ọ̀kan.
Kéèsì, Kéèsì ìgbín, Kéèsì ìgbín, ẹ kí ló kọ ẹ, Gbàjàbí, ẹ kí ló kọ ẹ, Gàjí, Gàjí àti ẹ Báyọ̀, wọ́n gba 500 per week.
Àyìndé jọ employ mi. Ṣàánú mi Àyìndé. Ìpa tó yẹn. A week. Dáàdì mi, help condition.
So kí ni bàbá, even ìgbà tí Joel gan wà láyé, tí Joel bá wá bá wa ní Kòròdú gbà yẹn, Joel tó bá máa dé wàárọ̀ oṣù yó.
Ó ga o.
Wọ́n ti owó tó ń pa sẹ́yìn náà ní money management ni. Because the only help everybody can do to Kule is to appeal to Alhaji. Alhaji forgive it. He is the best drummer in Nigeria.
He's the best drummer in Nigeria. God. Ah, Lord, má pògo wa.
He is the best drummer.
Yes.
Alhaji ẹjọ́.
But The best drummer and the best musician has to work together.
Alhaji ẹjọ́.
Ìwọ ní substitute. Ó ní substitute. Bàbá tó sọ pé òun ta lù yẹn tí Wàsíù bá tí wọ́n lé jáde kúrò ní ẹ̀ nìbàdàn yẹn. Bọ̀bọ́ yẹn náà wọ́n lè lu the same thing tó lù mí.
God.
Ó ń lu the same thing tó ń lù mí. Èyí tó lead ìlú sí tó ní drummer yẹn sí tó jókòó sálẹ̀. Ìyẹn máa sọ pé bóyá yẹn ò good púpọ̀. Bọ̀bọ̀ tó sọ pé wọ́n lè fún un lé yẹn.
Tó náà fẹ́ wọ́n fẹ́ wọlé òun.
Tó sọ pé bẹ́ẹ̀ wọlé òun yẹn. Ìyẹn, that guy is so good. That one is also good. Ìwọ ní substitute, Wàsíù ò ní substitute. Alájò ò ní substitute.
God.
Alájò ò pé méjì. Madam, Alájò ò pé méjì. Alájì kan ní.
Àyìndé, wọn ló pé méjì.
Fújì méjì ló wà. Fújì Wàsíù, another Fújì ló wà.
Fújì Wàsíù ìyẹn ni Fújì mi. Àyìndé. Fújì mi ní Fújì mi.
So ẹ má jẹ́ ká tọ́ra wa, ìgbésí kò lè ní bí olè tó gbé kàkà kí ọba ni kò sí tó máa ti fọ́.
Máa ti fún.
Kò síbi tí Kúnlé ti fẹ́ lù mọ́.
Bọ̀kán jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ nǹkan táwọn gangan fẹ́. Ẹgẹ́ torí tó bá ń fa ọ̀rẹ́ wọn kan fà lọ, wọ́n lé mi. Ọ̀rẹ́ ìkíní kan lé mi, wọ́n fi kú lé wọn kiri. Ṣó ti yé yín? Kálá abroad ní ìsìn wọ́n ti lọ state asylum. Tó ti yé yín pé bóyá nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ ká láti gbogbo mí ni. Ẹ kàn bẹ́ẹ̀ wá bí wọ́n léèrè pé kí gangan ni wọ́n fẹ́ tàlàjì ò tí ì ṣe. Lọ́jọ́ ká bóyá tàlàjì ò bá lè ṣe. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ kọ́mọ Nàìjíríà ṣe fún wọn ló máa jẹ́ kọ́ make wọn happy. Because Aláàjì ò ní sọ̀rọ̀ wọn ni tó máa fún wa náà fún wa yẹn. Ṣe ẹ understand? Kí gangan ni bọ̀ ní Mr.
Yes, ma.
Ayánlọ́wọ̀ fẹ́. Wọ́n lè wà sórí platform anybody kán pè wọlé ọ̀ kán ṣe live chat kán sọ̀rọ̀ ohun tó bá wà nínú wọn. Because àwa ò rí nǹkan kan, àwọn méjèèjì ló jọ yé.
Lọ́jọ́ yé.
Káwọn kẹjẹ káwa mọ opinion wọn kan sí wọn. Pé kí gangan lẹ fẹ́ so that ẹjọ́ yẹn á lè stop.
Okay ma. Okay ma.
Because àwọn fans aláàjì míì tálàjì gan lè má ránṣẹ́, wọ́n lè gbèjà aláàjì lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni ma.
Ara wọn kan tẹ́ pé wọ́n lè láwọn fẹ́ kú fàlàjì.
Bẹ́ẹ̀ ni.
Lọ́mọ ní ẹwọ ẹyanjú wèrè dànù tálàjì òdẹ̀ ní mọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣe understand?
Bẹ́ẹ̀ ni.
But táwọn bá lè jẹ́ káwọn Nàìjíríà mọ nǹkan táwọn bá fẹ́. Èló ló ti rí lórí social media? Ṣówó yẹn ò tó ni? Ṣé wọ́n fẹ́ travel padà ni? Ìṣẹ́tí ìtọ́lẹ̀ lọ Àbújá kọ́ lọ táwọn òrìpálí àwọn owó ti sọnù. Wọ́n máa ṣèmí fún wọn. Ẹ ti understand? A lè láwọn èèyàn tó lè yẹ fún lórí social media.
Ó yé mi mà.
Maybe America, maybe Canada, maybe UK náà dẹ̀ ni. Ṣe understand? Tí wọ́n bá sí ìgbà kan wọn rí ní UK. Wọ́n á lè kúrò Nàìjíríà bóyá nǹkan tó fẹ́ nìyẹn. Kán jẹ́ kàlájì ìjà sẹ́gbẹ̀ẹ́ kan, kán jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ nǹkan táwọn fẹ́ gangan. Kí ni opinion ọkàn wọn?
Okay ma.
Ṣe understand?
Ẹ ṣé gan. Yes ma. Ẹ ṣé gan. Ẹ ṣé ma. Mr. Àyànlọ́wọ̀ àti gbogbo ẹ̀yin tí ẹ súnmọ́ wọn, wọ́n ní kí ni wọ́n fẹ́ gangan. Hello, caller.
Hello, sir Jọkẹ́.
Yes ma, ẹ kálẹ́ ma. Go ahead ma.
Ẹni tẹ́ ẹ̀ ń sọ yìí, Ìjẹ̀bú-Òde la ti wá, lèmi yìí ti wá. Wọ́n sùn ń ṣe kure, kò kì í ṣe kure. Búrẹ́dì ẹ̀ tó ń tà ní Ìjẹ̀bú-Òde gan, ó máa gbébọn dání báyìí ni.
Mi gbọ́ ẹni ta ni ò kí ń ṣe kúre, kí ló ń jẹ́ kúre?
Ẹ kò kì í ṣe èèyàn rẹ̀.
Ok, kò ń ṣe èèyàn rẹ̀.
Ìjẹ̀bú-Òde gan, oyè tó ń fún gan is a waste of time. Is a very wicked man. Búrẹ́dì yẹn gan, búrẹ́dì tó ń tà tó yẹ pé tálákà ló yẹ kó ra búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Pẹ̀lú ìbọn báyìí ní ìbọn ló máa yọ sí, ló máa mú dání. You can't come near him. He's not accommodating. Ẹ̀yin tẹ̀lẹ̀ jẹ́ blogger náà tẹ̀ ń sọ̀rọ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn lè express feelings ẹ̀. Àyànkúnlé bọ́sì tó sọ feelings ẹ̀. Ó tẹ̀ yẹ kí ọ̀rọ̀ yìí di ìjà. Àgbàlagbà ni Wàsíù náà, almost 70. I'm sorry to call him Wàsíù. Ọlọ́run máa mú wa tí èyí tó bá di lẹ́nu tọ́lọ́run bá sọ pé ó yá, àní mú nǹkan kan lọ.
Bẹ́ẹ̀ ni, ilé ayé
Kò sí nǹkan tó mú Wàsíù tí kò lè mediate, tí wọn ò lè reach conclusion pé kí ló lè tó yẹn. Wọ́n ti jọ ṣe rí náà, wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mu. Ẹ ti gẹ̀ẹ́sì kan tí mò ń sọ.
Ó yé mi mà.
Àgbà làwọn náà ń dá yẹn, kò yẹ kó lè bọ́ ta ẹ̀kúnlẹ̀ Àyànlọ́wọ́, kò yẹ kó gbogbo orin tó ń kọ yẹn, wọn ò ní ìdí ẹ̀. But Alhaji, very easy to predict, very very easy. Tó ẹ lè sọ nǹkan kan, wọ́n á dáhùn, wọ́n á rí nǹkan kan sọ sí ni.
Wọ́n ti ọjọ́ orí wọn ti kọjá pé kán sọ̀rọ̀.
Ẹ jọ mà, mo lè béèrè, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín mà?
Wọ́n máa Mm.
Ṣé ẹ̀yin bẹ ṣe níwájú Ọlọ́run àti èèyàn, lóòótọ́ ẹ rí Aláàjì tó gbébọn dání lórí pé ń ta búrẹ́dì?
Búrẹ́ kò sí gbórin Ìjẹ̀bú òdà, ìbọn máa ń wà lára ibi tó ti ń ta búrẹ́dì ẹ̀ ní Fọlágbadé, ìbọn máa ń wà lára ẹ̀ ní òní.
Ok, ó wà lára ẹ̀ pé ó fi protect ara ẹ̀, àbó yọ ọ́ síta fún yín?
Eléyìí ni àdúgbò ìlú tèmi ti wá nìyẹn, àló kanra.
Ó kanra.
Ará àdúgbò ò gbọ́n ọ̀rọ̀ kò, èèyàn tó kanra ni wọ́n. Ẹsẹ̀ bá lè bá wọn sọ, èèyàn tó kanra ni wọ́n, tó kanra jù.
Kà sọ fún Aláàjì pé kọ́ má kanra mọ́. Aláàjì wọ́n lè má kanra mọ́.
Náà tí wọ́n nìkan náà bọ ogun, ó gbá èèyàn lójú pẹ̀lú glasses, máa yẹn lù lójú ẹ̀yọ kan. Ó gbà.
Ó ga ọ. Mi ì lè lè
Almost almost 70, you are still behaving like a hooligan. Who does that?
Ok ma, ẹ má.
Ànáfẹ́jì Ìjẹ̀bú, ànáfẹ́jì Ìjẹ̀bú náà bíi ká wọlé ká máa ṣáájú àjò kan wọ wa ká máa àwa nìkan la gbọ́dọ̀ reign, but somebody reign forever.
Kí ni
Ọ̀rọ̀ ọjọ́ yẹn kò tẹ̀yẹ kó di nǹkan tó
All right ma, ẹ ṣé, ẹ jẹ́ ká gbé tẹlòmíì. Ẹ ṣé ma, ẹ má bínú. Ẹ máa make it short, short, short. Hello, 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 caller.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà.
Yes,
ma. Yeah, ṣé rí ọ̀rọ̀ yìí, ó wà sensitive. Aláti fi ọgbọ́n gbé mà.
Yes ma.
Ṣé ti yé yín?
Yes ma.
Èmi ò sí ní ẹ̀yìn anybody. Ṣé mọ̀ pé wọ́n níbi téèyàn ò sí, Ọlọ́run wà bẹ̀.
Bẹ́ẹ̀.
Ok, Mr. Ayọ̀kúnlé àbí ìwọ̀n kan, wọ́n jáde, wọ́n fi ìlú, wọ́n fi sú ẹ̀ pé tó bá yẹ pé àwọn tẹ bá wo ọ̀rọ̀ yẹn pé ó ta kókó díẹ̀ for him láti lè sú ẹ̀ pẹ̀lú kinní yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé mọ̀, èmi náà kọ́kọ́ wò pé, ah, why ti máa yìí tó jáde pé ó ti lọ for ṣe 35 years, why now? Ṣé mọ̀, ọ̀rọ̀ yẹn ó ta kókó. Ṣé mọ̀, ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà bẹ̀, gbogbo ayé àti bẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe yẹn gbogbo àná kan jáde pé òkè àwa náà ní káàánú kọ ká contribute sí nǹkan tó ń lọ. So Mr. Àyànkúnlé ló wà ní ibẹ̀, àwọn lórí ànàlájì náà. Ṣe yẹn àwọn náà sọ̀rọ̀, so ẹ mọ̀ pé àwọn méjèèjì lọ máa jọ ní nǹkan kan. Ṣe yẹn tèmi ò fẹ́ sọ̀rọ̀ because ṣe mọ̀, ìgbà míì èèyàn láti wà very very careful pẹ̀lú nǹkan téèyàn bá ń ṣe. Ṣe mọ̀, gbogbo alábímọ kalẹ̀, àwa náà dẹ̀ ń tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, ká má kọ̀ judge nǹkan téèyàn ò mọ̀, kólú ẹ má lọ gba, a lè má gba èrè ẹ̀ sí kó jọjọ wájú.
Jọjọ wájú.
Irú alájì náà tó bá sọ pé àdàbí táwọn náà bá ṣe nǹkan báyìí tó wà lóde, ṣe gbogbo àná ta ti dá sí tó jẹ́ pé ààfin bẹ̀, ọlọ́mọ ẹ̀ka dàbí dé bá wa. Àbẹ̀ irú Mr. Àyànkúnlé náà, àwọn náà tó bá ní pé gbogbo nǹkan táwọn sọ pé àdàbí kò ṣe, nǹkan tèmi kò máa sọ ní pé ẹnì ẹjọ́ nǹkan tí Mr. Àyànkúnlé bá fẹ́ kán bá wọn sọ̀rọ̀, aláàjì náà kan bẹ̀ wọ́n, I mean, kán bẹ̀ aláàjì náà kó jẹ́ kí everything kó die down, kó settle. Ẹ má kàn jẹ́ pé kí gbọ́dọ̀ máa sọ pé àmọ́ àyàn ń parọ́, aláàjì náà ń parọ́. Ọ̀gì ká ti gé ọmọ lọ́wọ́, ẹ jẹ́ ká wá bí a ṣe máa settle kí lórúkọ ẹ̀, k'anybody náà má dẹ̀ blame ayọ̀ Mr. Àyànkúnlé because àfi ń bẹ̀ nígbà tó jọ ń ṣe gbogbo kìíní, àwa kò jẹ́ ṣe mọ̀, àwa náà kò dá sí ni.
Yes ma.
Ṣùgbọ́n tèmi fẹ́ sọ nìyẹn mà.
Ẹ ṣé mà. Ẹ ló caller.
Ẹ̀lọ́, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ sà o.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ fẹ́ tàwọn. Nípa ọ̀rọ̀ Wàsíù àti onílù wọn náà ni.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà, ń gbọ́ yín sà, ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Ẹ̀hẹ̀n, ṣe rí àwọn ọmọ Yorùbá kọ́ ló ń ṣàánú wa. Ṣe rí tọ́rọ̀ kan bá ṣẹlẹ̀ tó yẹ kí àwọn èèyàn ṣe sùúrù pẹ̀lú ẹ̀, gbogbo ẹ̀rọ máa gbẹnu sí láti jẹ́ kí kíní yẹn destroy.
Kó bàjẹ́ sí i.
Tí wọ́n á máa sọ̀rọ̀ lóríṣiríṣi. Dípò àmọ̀ pé Wàsíù níwà tiẹ̀ lọ́wọ́ o. Àyàn náà dẹ̀ níwà tiẹ̀ lọ́wọ́ o. Bọ̀ wọ́n máa ń da kíní yẹn rúbọ. Mistake tọ́pọ̀lọpọ̀ èèyàn máa ń ṣe. Tẹ́nìkan bá sọ̀rọ̀ kan pọ̀ ẹnìkan, ẹ máa ní kó ń tọ̀hún máa sọ̀rọ̀ tó fẹ́ pa tara ni. Ẹ mọ̀ pé tẹ́ nǹkan bá ṣẹlẹ̀ síyàn, téèyàn bá lè sọ ọmọ tó wà náà jáde, èèyàn lè kú láti tibẹ̀. Bó ti kọ́mọ̀ sáyàn náà máa ní ẹ kò yẹ kó dá lóhùn, kò yẹ kó ṣe gbá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ibi tí Nàìjíríà dé lọ́wọ́ yìí, téèyàn kan bá sọ wọn kan, wọ́n lọ́wọ́ bọ́ síta sọ nǹkan tó bá mọ̀.
Kí wọ́n máa sọ pé kéèyàn máa sọ̀rọ̀, kéèyàn máa sọ̀rọ̀ yẹn, ó máa ń kó báyọ̀ lágọ̀ọ́ ara èèyàn.
Máa ń kó báyọ̀ ni.
Tí ọ̀dẹ́ wọ̀ pé ni yìí o, ọ̀rọ̀ tó ń sọ yìí o, tó ń wọ́n sọ pé 32 years àwọn ti lò lẹ́yìn lẹ́yìn Wàsíù Àyìndé, ẹ kọ́kọ́ lọ ẹ ṣe ìgbà kálukú ló máa explain ọ̀rọ̀ títí ẹ̀, tó bá sọ títí ẹ̀, Wàsíù náà sọ títí ẹ̀, ibẹ̀ láti rí point dèmú. Wọ́n kọ́ máa sọ pé kéèyàn máa sọ̀rọ̀ wọ́n yẹn, ìyẹn ni ò da. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa correct wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ táwọn brothers náà dálẹ̀, òun ló pọ̀ jù bí ọ̀rọ̀ yìí tí Ọlọ́run bá wa ṣe ẹ̀kọ́ ètò.
Ẹ ṣé sir, God bless you, sir. Ẹ jẹ́ kí n gbọ́, èèyàn kan ti wà on tẹ́lẹ̀ tó ń dúró. Hello, hello, caller. Hello.
Hello, ma.
Yes, sir.
Hello, ma.
Yes, sir. Ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́, jọ mo fẹ́ dá sí tòun.
Yes, sir.
Hello, ma.
À ń gbọ́ yín. Yes, sir. Ẹ káalẹ́, sir.
Ọlọ́run wà pẹ̀lú Ọlọ́run àdúró tẹ̀. Ẹ̀rí wọ́n ní òtítọ́ dọ́jà òkúta. Ọ̀rọ̀ gbogbo là ń rọ irọ́. Lọ́rọ̀ Wàsíù Àyìndé ṣe jẹ́ nìyẹn pẹ̀lú
Àyànlọ́wọ́.
Àwọn nǹkan kan tí àwọn Àyànkúnlé Àyànlọ́wọ́, nǹkan kan tí àwọn èèyàn understand. This man doesn't come out láti jẹ́ pé bóyá ó kàn fẹ́ tarnish orúkọ Wàsíù Àyìndé. Kò dẹ̀ yé àwọn èèyàn, but wọ́n ń lọ síwájú, wọ́n ń lọ sẹ́yìn lórí unnecessary things. Téèyàn bá hùwà dáadáa fún ẹ, wọ́n ní àríṣe láríkà, àríkà bàbá ìgùn.
Àríkà bàbá ìbùkún.
Wàá sọ, téèyàn bá hùwà burúkú fún ẹ, ó máa máa dùn ẹ́ every minute, every time tó bá ń rẹ nìyẹn ni. Ẹni ṣẹlẹ̀ tó bá wà vocal, tí ò bá kí ń gba nonsense dáadáa sára, ẹni ò lè bá Wàsíù Àyìndé ṣiṣẹ́. Wàsíù Àyìndé jẹ́ nìkan tó wà so arrogant and pompous. Mo tọ́ láti lo language yẹn fún un. But torí pé àwọn èèyàn wọ́n fẹ́ máa celebrate, àwọn èèyàn máa celebrate irọ́ ní country wa, especially nínú ẹ̀yà wa Yorùbá. Torí pé ó jọmọ ọba àbí ó lówó lọ àbò ní kinní kan, kò ní pé kẹ́ máa celebrate irọ́. Lóòótọ́, Ọlọ́run gbé débi tó gbé dé, ó jà jagunjagun débẹ̀ ni. We appreciate that, we know that. But if not for pé Ọlọ́run kẹ́, ó wà nínú Ọlọ́run tó Ọlọ́run ṣàkẹ́, ó yẹ káwọn èèyàn máa tó orin ẹ̀, torí ìwà ẹ̀ ò commemorate orin ẹ̀ rárá. Ṣé rí máa tó jáde yẹn, máa yẹn ò kàn jáde láti borúkọ Wàsíù Àyìndé jẹ́. Tẹ́ bá gbọ́ ní gbogbo ọ̀rọ̀ tó sọ, ṣé rí Ọlọ́run má fi wá má dà wá láàmú. Tí àbá wà níbi tó ti ń ṣiṣẹ́, ìbẹ̀rù tó fi ní ìbẹ̀rù làwọn fi ń ṣiṣẹ́, ẹ̀ mọ́ mí nìyẹn ni.
Àmín Jésù.
Àwọn olórin tí Wàsíù ti dín pẹ̀lú, ẹ wo Àtàntì Kìlẹ̀, ẹ wo bó ṣe pariwo Wàsíù Àyìndé títí títí máa yẹn kú at last. Èèyàn ní Wàsíù ló pa òkú, ló ṣàforíjì o, torí ò gbọ́dọ̀ parọ́ nǹkan tí ò ṣe o. Ṣùgbọ́n for what everybody know, ẹ lọ wo fídíò kan tí wọ́n ṣò nígbà kan tó gbá boy kan ní orí, boy ní man kan, man ló gbá lórí o, cameraman tó fẹ́ tó kàn fẹ́ record.
Àrí ó dà pé wọ́n apologize later. Ó dà pé wọ́n apologize that particular one later.
I mean, bí ó ṣe pé ìwà burúkú tó wà nínú ẹ̀, bó ṣe how arrogant he is and how pompous he is.
Yes, sir.
Kò tí yẹn, báwo ni wàá ṣe gbá ìwọ vendor ní ẹni bí tó ti lọ ṣiṣẹ́ náà, vendor ní ẹ, cameraman yẹn náà náà.
Ẹ̀yẹ hold on, ẹ hold on fún wọn náà. Ẹ máa sọ̀rọ̀ tí ń lọ.
Kò tí yẹn ní so ọ̀rọ̀ Ayọ̀kúnlé yẹn, kì í ṣe pé máa yẹ kàn parọ́ mọ́, kì í ṣe pé parọ́ mọ́ rárá, kì í ṣe pé bóyá ó fẹ́ sólè lọ́dọ̀ anybody nígbà tó bá kàn rántí tí wọ́n ṣe
Ẹ hold on. Nǹkan tẹ́ fi ń gbọ́ wa gan, ẹ reduce ẹ̀. Àwọn èèyàn kan yìí ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ̀yẹ kan sọ̀rọ̀ tán. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ohun tí Wàsíù Àyìndé ń ṣe tó máa ń ṣe fáwọn èèyàn, ok, ẹ wo ohun tó ṣe fún ẹsìn bọ́fì tó ní wọn lọ jáṣọ mọ́ lára. Ní time kan, àwọn èèyàn ti gbàgbé gbogbo yẹn ni. Ẹ má jẹ́ ká celebrate rọ máa yí, ìwà ẹ̀ ò dáa, ìwà ẹ̀ ò dáa. Ọlọ́run kàn kẹ́, Ọlọ́run forí yẹn kẹ́, ó tán. Ó dẹ̀ jẹ́ báwọn yẹn, many people tó ń gbọ́ orin ẹ̀, wọ́n kàn ń gbọ́ orin yẹn torí pé ó mọ orin kọ. Ẹ jẹ́ ká sòtọ́ fúnra wa.
Ọlọ́run fún.
Barrister, ó dẹ̀ bá gbogbo kíní ẹ̀ lára Barrister ni. Ṣé bí Barrister yẹn náà, ṣé kò molest Barrister náà nígbà Barrister kú ni, kó tó di pé àwọn ọmọ Barrister jáde fún un?
Ok sir, ẹ jẹ́ ká kẹ́lòmíì tún gbọ́.
Kind of person he is.
Ẹ má bínú, ẹ jẹ́ kẹ́lòmíì tún ká gbọ́ ẹlòmíì. Ṣé ti sọ tí ń tọ́ sir?
Àyànkúnlé ò wá síbẹ̀ láti wá borúkọ ẹ̀ jẹ́. Gbogbo owó mú wọn lọ́dọ̀ ológun, oògùn tó fi máa ń tẹ́sí wọn ni gbogbo wọn ò fi lè sá lọ́dọ̀ ẹ̀. Tọ́mọ̀ ìpò lè ba ayé àwọn jẹ́.
Àìmọye olórin tó sọ̀rọ̀ nípa Wasiu Ayinde ní òdúnláì dáadáa, àwọn èèyàn kan lè jáde sọ̀rọ̀ ni torí ipò tó wà ń sìn tó lè dí pẹ̀lú gbogbo wọn.
All right, sir. Ẹ jẹ́ ká gbọ́ tẹlomi. Ẹ ṣé gan, sir. God bless you. Pé ká sọ fún wọn kọ́kọ́ tún wà àwọn ṣe lè ní sọ. Okay, sir. Hello, go on, sir. Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa kẹ́ lè kẹ́ sọ̀rọ̀.
Hello, ma.
Yes, sir. Go ahead, sir.
Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́, sir.
Yeah. Sorry to say, ma, èmi náà àwọn afẹ́ dá sọ̀rọ̀ yìí.
Ẹ go ahead, sir.
Ẹ ma, ṣẹ́rí, ẹ̀kọ́ tí mi fẹ́ sọ ni pé àwọn èèyàn ń blame Wàsíù, ṣé Wàsíù jọ náà tó ń blame ẹ̀? And then ẹni tó bá ṣe tó bá tajà pé òun fẹ́ gain, ó fẹ́ gain ọ tó fẹ́ gbé ọjà síbì kan pé à ń fẹ́ ta kínní yìí o, gain ló máa wá. So many people ló sá lọ mọ́ Wàsíù Àyìndé lọ́wọ́. Ní 3 months ago, àwọn tó lọ sí London méjì ti sá lọ.
Méjì sá lọ.
Ta ló máa gbàdúrà pé kóun ṣòwò kóun short? So àwọn ṣẹlẹ́wà Yorùbá àti burú jù ẹ àní sọ̀rọ̀ tí sọ̀rọ̀ wa. Ok, ọ̀bọ yẹn sì tó sọ̀rọ̀ yẹn, kí ló ní Wàsíù ṣe gangan? Ṣé Wàsíù jẹ́ lówó ni àbíọ́nà agreement pé màá fún lówó, màá fún ẹ ní tó bá ti kó lẹ́yìn mi for 20 or 30 years? And àwọn àtàwọn ìlú òyìnbó yìí náà wà, ṣé àwọn àtàwọn à ń lo òyìnbó, àwọn àgbàlá ní problem jù nísìn. Sọ́ọ́rì máa o, ẹni ọ̀kan Náìjà tó bá yín kọ́lé, ó kọ̀ rà gbé 5 million yín lọ sá lọ lásán. Ẹ mọ̀ tó máa ṣe rí lára yín, tó kọ̀ gbé 5 million yín, tó kọ̀ gbé sá lọ lásán. Ṣé ẹ mọ̀ tó máa ṣe rí lára yín? Wọ́n tọ̀ fẹ́ tó wá mú lọ sílùú òyìnbó tó sá lọ. Ẹni tó mú ẹ lọ sílùú òyìnbó náà, òun náà ó ṣe business ni. Ẹ dàbí pé bí ó náwó lọ́wọ́, ó ṣe kinní kan. Tí kò bá náwó lọ, tí kò bá àṣìmọ́ business ẹ̀, ó máa wreck.
Okay, sir.
Everybody know that.
Okay, sir. So tẹ́yìn sọ
Ṣé wàá Yorùbá á ti stubborn jù?
Okay, sir. Ó ti yé wa, sir. Ẹlòmíì ń pè.
Ó yẹ yín.
Ẹlòmíì ń pè. Ṣé ti sọ̀rọ̀ tán, sir? Hello. So tẹ́yìn sọ nísìn ni pé he has to be strict with his business. Hello, yes, ma. Ẹ kalẹ́ o.
Hello.
Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa. Ẹ kalẹ́ o. Màá gbé tẹlòmíì o. Hello, caller. Tẹ́ bá fẹ́ pè, ẹ jọ̀ọ́, ẹ máa reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa.
Hello, ma.
Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa, ẹ jọ̀ọ́.
Hello, ma.
Hello, sir.
Hello, ma.
À ń gbọ́ yín, sir.
Hello, ma.
À ń gbọ́ yín, sir.
Hello, ma.
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Ṣé rí asẹ̀gẹ̀ fúlà, ṣé rí oníkálukú máa máa sọ tiẹ̀ ni lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ béèrè question kan pé ṣé tí Wàsíù Àyìndé bá bẹ̀bẹ̀ Mr. Àyànlọ́wọ́ gbà tó lọ bẹ̀ lórí sí, according to fídíò táwọn fún fídíò yẹn lórí YouTube, ó lọ́wọ́ lọ bẹ̀ Wàsíù Àyìndé. Ṣé ká ní Wàsíù Àyìndé gbẹ̀bẹ̀ wọn tí ó dìjà, ṣó máa bọ́ta máa sọ nǹkan tó ń sọ yìí? Kí ni reason tí Mr. Àyànlọ́wọ́ fi kúrò lọ́wọ́ Wàsíù Àyìndé? Ṣé torí kó jẹ́ lóko ni àbí torí kó kò wọṣọ? Wọ́n lọ disrespect band àwọn pé aṣọ yìí, wọ́n ní kí gbogbo yín máa wọṣọ, ẹ̀yin nìkan lẹ̀ wọṣọ wá sórí stage. Wọ́n dẹ̀ manager dẹ̀ wà lé, manager kan ló wá lé lórí stage. Tẹ́ bá fẹ́ bẹ Wàsíù Àyìndé, ṣé orí stage ló ṣe kí lọ bẹ̀ àbí lé?
Ọlá ọlá.
Àwọn ọ̀rọ̀ kì í rí sí pẹ̀lú nǹkan tá a máa ń sọ. Ẹ fẹ́ bẹ ọ̀gá yín tó ṣẹ̀yìn ilé lẹ́tọ́ máa lọ bẹ́ẹ̀ náà, wọ́n tẹ máa ń bẹ̀ sí Wàsíù Àyìndé tó máa fi ń gbẹ̀bẹ̀.
Number to call is pinned, sir.
Nítorí stage máa lọ bẹ́ẹ̀, ẹ rí yàn for 3 months, ẹ wá fẹ́ lọ bẹ́ẹ̀, orí stage lẹ ti lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó gbá fi ọ̀rọ̀ rora wa wò, ẹlẹ́ran ara ni wá, inú lè máa bí ìwọ́n tó ti fi báńkì lẹ̀ tó lù fún 3 months, ó wá fẹ́ bẹ ọ̀gá yẹn orí stage, kò bọ́ sórí stage, ó wá ọkọ̀ lọ kí olóòlọ́ kí kó wá ń fi ẹsẹ̀ fún ẹ máa gbogbo amọ́ ẹ máa gbogbo wa látọ̀ pé ó dúdú fùfù lẹ́nu yìí. Ìwà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí bá ń bá yín ṣe, tí bá fẹ́ yín níyàwó, máa mọrú ìwà yín, ẹ máa mọrú ìwà ọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yàn bá ti wọ́n ní mọ̀wà fún wa, òun ni ọ̀rẹ́ sọ̀rẹ́. Ó ti mọ̀ wẹ́n tó bá ti pé onífùfù ni, ó dẹ̀ máa jẹ́ báyìí. Wọ́n ti ní kẹ́ máa wọṣọ wá bá ẹ̀yin wá lọ wọṣọ. Ẹ ti mọ̀ pé kì í ṣe owó ló díjà yín lẹ̀. Ó ti wáyé pé lẹ́yìn ìgbà tẹ́tẹ́ pẹ́ lọ búra tán, ẹ ti pa àsẹ́yìn báǹdì yẹn náà. Lẹ́yìn ìgbà tẹ́ lọ sílé babaláwo tẹ́tẹ́ pẹ́ lọ tán, gbogbo alámọ̀ ẹ̀sìn tó ní ká kó ṣe Nàìjíríà yìí.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀sìn mẹ́ta là ń ṣe.
Bẹ́ẹ̀ni o.
Ibi tẹ̀sán tó pẹ́ lọ búra yìí, gbogbo èèyàn wà ń bẹ̀. Musiliu Haruna Ìṣọ̀lá, nǹkan tèmi rẹ̀ fẹ́ gbogbo àwọn iṣẹ́ yín blogger, ẹ má bínú máa tẹ̀sí. Ó yẹ kẹ́ lọ interview Musiliu Haruna Ìṣọ̀lá, wọn ló wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Tó bá fẹ́ ṣe nǹkan tí ò dáa fún yín, gbogbo àwọn èèyàn ní sí ń bẹ̀ lọ́jọ́ yẹn náà.
Yes, sir.
Kò sẹ́ni tó sáìdà Aláàjì Wàsíù ẹwẹ́ tó sọ̀rọ̀ sí ó ní Wàsíù máa ń yọ̀bọ̀n. Gbogbo ala máa ra búrẹ́dì Ìjẹ̀bú-Òde, aṣọ ọmọ Ìjẹ̀bú-Òde a máa ń lọ bẹ̀ ara àǹjọ́lá búrẹ́dì.
Àwọn tí ẹ̀ tí ì dé bẹ́ẹ̀ rí. Àti ìdè àti ìjẹ búrẹ́dì.
Ẹ dẹ̀ béèrè question yẹn lọ́wọ́ ẹ̀, kò ṣe ó rí ìbọn lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan tó mú dání. Ṣé Wàsíù ló ń ta búrẹ́dì?
Tẹ́ bá ní interest yẹn, jẹ́ ká mọ̀ pa ní interest, kò sẹ́ tó ṣàìdẹ̀ kọ́lọ̀ ń darí gbogbo agbogbo akọ́lá pé.
Bẹ́ẹ̀ni.
Tó dé báyẹn, tó bá ní wọ́n tó bá wọn ní pé báwo ni máa sọ wọ́n ní ẹni tó bá tọrọ owó lọ́wọ́ ẹ̀kọ́ ló máa pa àwọn èèyàn kan. Ẹni tí wàá lọ tọrọ owó lọ́wọ́ èèyàn kan kò lè mọ̀ pa á mu ni. Mi ní business pẹ̀lú Wasiu Ayinde sí ìbámu ilé sọ pé kanra mọ́ mi kò ní wà kan. Ẹ wo kámẹ́rà mọ́tò sọ́ọ̀sì, ó lè tinú bí, ó dẹ̀ bẹ̀bẹ̀ lọ́jọ́ yẹn. Ó lóun ti máa ń wọ̀n kó tó máa ṣe kó má máa kọ́ má di business lọ. Ó dẹ̀ bẹ̀bẹ̀, ó apologize, à ń tẹ̀kẹ̀ dání. Ó yan oríṣiríṣi lè yàn tábà délé gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ mi bá kí ọmọọṣẹ́ mọ́ ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí tó bá wọ́n ti máa ń lọ ọmọọṣẹ́ wọn, ìlú ẹran ló máa ń lò, ìlú ìyá ló máa ń lò.
Ẹ ṣe gan sir, ẹ jẹ́ ká gbé kọ̀lẹ̀.
Gbogbo ara níwà wa. tó ṣe báyẹn, kí ni Mr.
Bẹ́ẹ̀ ni sà.
Àyànlọ́wọ́ fẹ́? Nǹkan tó máa ń sọ lẹ́ẹ̀kan, nǹkan tó la kí ló Wá.
Ká béèrè lọ́wọ́ wọn kí ló fẹ́. Wọ́n ní kí lẹ fẹ́, Mr. Àyànlọ́wọ́? Ẹ má bínú o bàbá, ẹ jọ̀ọ́, tẹ́ bá máa pè é, máa reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa so that kò ní máa interfere.
Hello.
Hello sir or ma, ẹ go ahead. Hello caller, tẹ́ bá ti pè é, máa reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa so that a lè máa gbọ́ yín. Hello caller.
Hello.
Hello sir.
Hello.
Hello sir, à ń gbọ́ yín sir.
Yeah. Hello.
Hello sir.
Yeah, hello, ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín sir, à ń gbọ́ yín.
Mo fẹ́ ṣàlàyé kan fún yín.
Yes sir.
Tí ẹ bá rí ilé, Yorùbá máa ń sọ̀rọ̀ kan. Wọ́n á ní àgbàrá òjò kò lóun ò nílé wó.
Onílé ni onílé.
Àmọ́ onílé ni ò ní gbà fún.
Ìpá mi.
Tí ẹ bá rí ilé kan, tílé yẹn neat dáadáa, especially tó bá jẹ́ àwọn ilé face me I slap you ni. Ẹ lọ watch out àwọn tenant nílé yẹn, wọn ò ní like landlord yẹn. Èèyàn burúkú náà máa pè é. Bọ́tẹ́ bá rí ilé kan tó kàn rí rubbish jágbajàgba, tó kàn rí rédèrèdè, tí àwọn tenant yẹn bá máa sọ̀rọ̀ landlord nílé yẹn, ah, èèyàn tó nice ni, èèyàn dáadáa ni. Èmi ò mọ Wàsíù Àyìndé rí. I've been at his party couple of times, but mi ò ní any personal dealing kankan pẹ̀lú ẹ̀. Bó ṣe rí ọ̀rọ̀ ilé ayé, ẹjọ́ omi gbóná ni, téèyàn bá dáadáa ó máa ń dájọ́ yàn. But gbogbo alákọjá lè nànà léèwé at some certain level, so we can assess some things and then we can imagine. It's not done. Ó wà okay, just like the earlier caller ṣe sọ pé olúkálukú ló ní ìwà tiẹ̀. Olúkálukú ló ní ìwà tiẹ̀. But for me, any day I will give it to Wasiu Ayinde. Torí Yorùbá ní má fòkó mi dánù, ìjọ kan lèèyàn máa ń kọ́. Ṣé there are some select questions tó yẹ káwọn èèyàn máa bí tí ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀. Unfortunately, people will look away. Ẹ bèrè lọ́wọ́ àyàn lọ́wọ́. Kí ni agreement wa àti Wasiu Ayinde? Ṣé Wasiu Ayinde òun meet up agreement ẹjọ́ ní? Gbogbo wa at one point or the other láti ṣiṣẹ́ láwọn ilé iṣẹ́ kan. Salary ni wọ́n jẹ wá. Tá a bá ń gba salary wa ń tá a bá fi ṣe headache wa nìyẹn. Some people works at Guinness, some people works at Nigerian Brewery, some people works at Coca-Cola, some people work with MTN, and so on and so forth. Nítorí kálukú bá ń fowó ẹ̀ sí. Bó ṣe lè ṣe yìí sanwó oṣù tán jẹ wá fún wa, tàjọ ní àdéhùn pẹ̀lú, àwa náà dẹ̀ ń ṣe tán fẹ́, simple. All other things, olúkálukú wa máa sọ̀rọ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹlòmíì will come over there and talk. Ẹlòmíì ò rí, kò rí Wàsíù rí, kò ní kankan pẹ̀lú ẹ̀rí. Àwọn tí ò tiẹ̀ súnmọ́ Wàsíù rárá, wọ́n ń gba ìbọn for their personal protection. Somebody of Wàsíù Àyìndé status tó bá ní ìbọn tó fi ń protect ara ẹ̀, what is wrong in that? Kí ni tó burú nínú yẹn? People will just come, but just like you have said, Aunty Àjọkẹ́, wípé news ni Wàsíù Àyìndé. People want to hit, people want to feed on news.
We want to feed on it.
That he should realize that, and I want to believe he does. In fact, tí Wàsíù Àyìndé bá tún gba àyàn lọ́wọ́ padà, ah, I'm very sorry, Wàsíù Àyìndé ò lè bí mi lọ́mọ, ó lè gbà mí lábúrò, àbúrò náà gan pàápàá, bóyá àbúrò tán fi tẹ̀lé.
Wọ́n lọ fi wọ́n lọ fi bọ́tà búrẹ́dì.
I will say bọ̀dá mi ọmọ àlè Tó bá gbà padà, ọ̀ tó bá wá, ọ̀ tó bá tiẹ̀ wá tó jáde fún, you don't come, you don't banter with such people. When the eagle silence, the parrot jabbers. You should just let kólúkálukú. Ẹ̀yin bloggers tẹ̀ ń mí kówó, ẹ má mí kówó yín o. Story mi ò tí ì jáde ní àti mọ style yín. Tí story mi bá jáde ní tiwọn á ju tiwa sí àyìnlẹ̀ ilẹ̀ yẹn máa tún gbé dání.
Ẹ ti mọ̀ wá.
Ọjà yẹn máa tó tán, kó máa ta lọ. But kólúkálukú níbẹ̀rù Ọlọ́run. And then people will come, wọ́n fi ìlú parọ́, wọ́n fi ìlú parọ́. Nínú ìlú àtọlọ́run, ta ló jù? Àwọn èèyàn dẹ̀ fọlọ́run parọ́. And then you come and tell me pé, yeah, wọ́n máa ní wọ́n fi ìlú yẹn. Who told you that? Kí la lè ṣe Nigerians?
Ẹ ṣe sà.
Àwa Nigerians, kí la lè ṣe? Tàbá wa sọdá sí ìlú òyìnbó, àwa sọ̀rọ̀ wa di saint. Àwa sọ̀rọ̀ wa di bẹ́ẹ̀ ni pé, ẹ jẹ́ kí n wá níbẹ̀rù Ọlọ́run.
Ẹ ṣe gan sà.
Ẹni tó bá fẹ́ ṣe eré, ó máa ń boni rè yọ ni.
Ẹ ṣe gan sà. Ẹ jẹ́ ká gbé mi.
Olúkálukú.
God bless you, sir. Ẹ má bínú sà. Ẹ aláti kakọ̀ máa ṣe pápápá. Hello, hello, sir or ma.
Ẹyẹ ẹ̀kalẹ̀, ẹjọ́, question méjì ni mo ní.
Yes, ma'am.
Ẹjọ́, kí ni Àyànkúnlé sọ pé K1 ń ṣe gan-an? Ṣé K1 jẹ wọ́n lówó tí kò san ni? Torí mi ò mọ the basis of this. Àwọn èèyàn sọ pé ìgbà tí màá yẹn wá, kò wá bà orúkọ K1 jẹ́, but nínú first clip tá a wò yẹn ló ti ń sọ pé tí nǹkan kan bá ṣòun o, K1 nìkan mú. Then ẹ má jẹ́ kí a máa fi ọ̀rọ̀ ikú Mohbad ká máa fi judge case. Ìyẹn ló fi kó orí gbogbo àwọn bloggers báyìí tó fi kó sábíyá. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ ẹ o, tó ló ti sọ pé ẹ kọ́ má pa òun bó ṣe pa Mohbad o. This life is so sensitive. Ẹ má jẹ́ kí àwọn tí ó wà lókè ká máa fà wọ́n wá sísàlẹ̀. Gbogbo èèyàn ló ní tiẹ̀ lọ́wọ́ o. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí ní tèmi lọ́wọ́ o. A lè sọ pé wà ló lè dídọ̀bọ̀dì yẹsà fún everybody.
Ọlá, ọlá. Ẹ máa fi kíní sí fún mi, màá máa.
Ó láti wà strict láti lè jẹ́ kí business ẹ̀ débi tó dé.
Ṣé gbọ́ mà?
K1 gbogbo pè tó pèrò fún ọjọ́ ọ̀la ẹ̀. Kí ló mú K1 tó diversify? K1 ta màálù, ó ń ta búrẹ́dì, ó lótẹ́ẹ̀lì. Ẹ̀yin ọmọ tó wà lábẹ́, kí lè jẹ́ ìwò ọ̀gá yín? Nítorí pé ó mọ̀ pé ohun lòun lò, ó lè jẹ́ pé tó bá di 70 sí, ohun yẹn lè má jàgara mọ́. Kí ló máa fẹ́ fàbọ̀ sí? Á fàbọ̀ sí lé búrẹ́dì ẹ̀, á fàbọ̀ sí màálù ẹ̀ tó ń tà, á fàbọ̀ sí kínní. Ẹ̀yin gbogbo òwò, kí ni K1 ṣe fún Àyànkúnlé? Ìwọ̀n Àyànkúnlé yìí ló ti da K1. Ọ̀gá ẹ̀ mú àti ọmọ ẹ̀ wá sí ìlú òyìnbó.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀ yìí? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀ mà?
Ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ mi.
Ok, ohun yẹn.
Ẹ ṣáà jẹ́ kí n máa sọ̀rọ̀ tèmi.
Ok, mo ṣàìpé ohun yẹn. Ok ma, ok ma. Ẹ go on, ma.
K1 ló mú ẹ wá sí ìlú òyìnbó, ó jápa lẹ́yìn ẹ̀. Tó bá wá jẹ́ pé ẹ̀yin méjì lẹ̀dẹ̀ jápa níyí àti K1 mú yín wá sí ìlú òyìnbó yẹn, tí K1 ò bá strong, ṣé band ẹ̀ á lè move forward? Mo sọ fún yín, mi ò tí mo kàn rí on stage ni, kì í ṣe pé mo mọ̀, but I always like somebody that is hardworking. And when you are very hardworking and you are prudent, people will say pé àwọn ni ẹ ò burú. Kò sẹ́ni tí kò gbogbo wa ní. Ẹ má jẹ́ ká mú ẹni tó wà lókè tó ti ga. Kí ni K1 ṣe fún Àyànkúnlé? Ṣó jẹ́ lówó ni? Tó bá jẹ́ pé ó jẹ́ lówó, ẹ jẹ́ kí K1 san. Ó jápa lẹ́yìn K1. Ọdún 10 ló dẹ̀ fi wà lù òyìnbó. Ó sọ̀rọ̀ bí ilé ayé ẹ ṣe máa dáa. Ó bímọ sílùú òyìnbó, ó dúró síbẹ̀. Ṣé o bímọ sílùú òyìnbó ni? You did not make yourself economically viable when you are abroad. You did not look after your future even when you are abroad. Gbogbo wa la wá sílùú òyìnbó, tá a jẹ́ pé àwọn míì gbórí olórí wá, àwọn míì gbé visiting visa àbí visa wá. Lónìí, adìẹni tó ní pálí ìlú yẹn, a rẹ ara wa sílẹ̀, a ro ọjọ́ ọ̀la wa ni gbogbo wa la jẹ̀yà. Èmi yìí, mo ń sunkún lójú tí bá lọ bí iṣẹ́, mo máa sunkún rìn ní àsun. Mo tún bímọ tó gan, màá gbọ́mọ mi pọ̀, mo ń sunkún káàkiri ni. Mo jìyà nílùú òyìnbó kí lè wá ọjọ́ ọ̀la tó dáa fara mi àtàwọn ọmọ mi. Kí ni Àyànkúnlé ṣe lọ́dún 10 tó wà ń bí báyìí? Nínú kọ́lé, ó ní ilé tó kọ́ yẹ o, ó lówó ìlú òyìnbó ló ti rí. Wáì tó fi lọ ra kọ́ bungalow kékeré, kò fowó yòókù ṣe business, kò ní side hustle? You àǹtí Àjọkẹ́ yìí tẹ̀ ń sọ̀rọ̀ yìí lórí program yìí sí, you have advertised your hair, you have advertised goggle.
That is your side hustle. You have a permanent job that you are doing. You are doing this as a side hustle. Bó tiẹ̀ ṣe 1 10 cents lèèyàn rí lórí Facebook. Ara ẹ̀ lára ẹ̀ kùtùkùtù ọlọ́pàá. K1 àti gbogbo àwọn tó bá ń gbọ́rọ̀ mi, ẹ lọ tọ́jú ọjọ́ ọ̀la yín. Ẹ má wá ní spirit of entitlement. Nobody ẹ jẹ́ máa blame life yín lórí èèyàn kan títí yín ò bá dáa. Kò sí nǹkan kan anybody ní Nàìjíríà ìbùbọ̀ kú bíyàn pé 170 years tó bá kú ní Nàìjíríà, àjẹ́ ló pa, family problem ló ní. Tẹ́ ẹ̀ bá dáa, tó bá ṣiṣẹ́ tí nǹkan ò bá lọ déédéé, ẹ yẹra yín fúnra yín wò. Ẹ níyàn kan ló ń ṣe yín. Ibi tí èmi máa fọ̀rọ̀ tèmi sí God bless
God bless you, ma. Ẹ ṣé, ma. God bless you. We really appreciate you, ma. Ẹ ṣé, ma. Yeah, the number is there. It's +44 74 74 77 8239. Okay. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ lọ, ẹ má bínú, ó ti kúrò lọ. Wọ́n ní K1. Yes, ẹ jọ̀ọ́, let me ẹ jẹ́ kí sáré. Ẹ jọ̀ọ́, please, when you are commenting, comment with respect. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, don't abuse anybody. Let's be respectful in our comments. Okay, please. Hello, hello, sir or ma. Hello?
Yeah, ṣé ń gbọ́ mi?
Yes, à ń gbọ́ yín, sir. Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa, máa gbé tẹlòmíì. Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa, sir.
Hello.
Hello, sir.
Yeah, ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín. À ń gbọ́ yín, sir.
Hello.
À ń gbọ́ yín, sir.
Hello.
À ń gbọ́ yín, sir. Abẹ́fẹ́ lò bọ́ fún wa.
Yes, ma.
Tó náà fi.
Rárá. Ẹ nǹkan tèmi fẹ́ sọ rèé, kò ṣe pé mo fẹ́ gbèjà anybody, but nǹkan tó mo kàn fẹ́ sọ ni pé bí mo wà yìí, èmi náà instrumentalist ni mí. Mo ti pẹ́ di iṣẹ́ yìí gan. Èmi náà ti padà dolórin, èmi tí mo sọ̀rọ̀ náà olórin ni mí. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ṣe rí one of the issue tó wà ní Nigerian music industry, mi ò sọ fún àwọn tó ń kọ hip hop o, but fún àwọn tó ń kọ Fuji music, tó ń kọ juju music,
Yes, sir.
àìkàwé òun ni major issue ta ní. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín, sir. À ń gbọ́ yín gidi.
Hello.
Ṣé fẹ́ yọ̀ bọ́ ń bí ni? Àbíkẹ́ sọ̀rọ̀ ẹ̀ló ẹ̀ló àbí bọ̀ lẹ fẹ́ yọ ni? Tọ́wọ́ lọ́ fi bọ̀ ta búrẹ́dì, ẹ̀yìn náà tó fẹ́ fi bọ̀ sọ̀rọ̀ ni. Wọ́n láyé pọ̀ o.
Mo ní àìkàwé ní issue ta ní fẹ́ àìkàwé.
Yes, sir.
Ìdí tí mo lè sọ pé àìkàwé ní issue ta ní ni pé tó bá jẹ́ pé nílùú òyìnbó ni, àwọn tó bá form band, there is always a legal agreement tó wà between àtẹni tó jẹ́ lórí band àtàwọn band, even títí lórí royalties tó wọ́n máa gbà tó bá ṣe album and all.
Nikki Posh ń ṣe yẹ̀yẹ́ ni.
But ní Nàìjíríà ń bíbá yìí, especially àwọn tá à ń kọ local music, a kò máa ń ṣe kò sí anybody tó ẹ join band pẹ̀lú legal agreement. It's always verbal. A kò máa sọ pé ẹ ok, máa wá tá bá ti lọ show, ẹ agbowó iṣẹ́ and all, gbogbo àwọn kìíní yẹn. So ó máa ń jẹ́ kí ọ̀gá lè decide àti rẹ́ ọmọọṣẹ́ jẹ anyhow. Bí mo wà yìí, mo ti bá even oní mo ti bọ́ onífújì play mi tó mo sọ̀rọ̀, mo ti play fún onífújì tó lórúkọ ọ̀bọ̀n mi ní dárúkọ tó mi fẹ́ dárúkọ ara mi. Mo ti play fún onífújì tó lórúkọ dáadáa and mo ti play fáwọn oníjùjú. So the common thing, nǹkan tó common sí gbogbo wọn ni pé they will let you know that kí ṣe rí tí ọ̀bá rẹ ọmọọṣẹ́ jẹ, àwọn náà lè make it. That's how it is, pé tí ọ̀bá rẹ ọmọọṣẹ́ jẹ, àwọn náà lè make it. Tó bá actually fún àwọn ọmọọṣẹ́ ní nǹkan tó yẹ kó máa gbà gangan, àwọn náà ní ọ̀n ní tètè là nídìí ẹ̀. So gbogbo wọn máa ń ní mindset yẹn. Ó lè ti wá change fún àwọn tó ń ṣe band nísìnyí, torí wọ́n ti gbé ọ̀làjú wọ àwọn band tó wà sí wọn, àwọn ọmọ school tó ń ṣe band sí, tó bá dẹ̀ ti tọ́jú wọn dáadáa, wọ́n á fi ẹlẹ̀, wọ́n á máa lọ ní. Tẹ́lẹ̀ gbogbo àwọn tó sá lọ lẹ́yìn eléré ní abroad, majority of them is because of things like this. Àwọn nǹkan tí mo sọ yìí. A lọ show, a máa lọ show, for example, èèyàn lè lọ show tó yẹ pé ó kó èèyàn 10 dání. O ti gba booking tó ti pay ẹ̀ dáadáa. Ẹ̀ẹ́dẹ́ show, ẹ lè pa, ọ lè pa 2 million, mo kàn fi ṣe example ni.
Yes, sir.
Ó lè jẹ́ nínú 2 million yẹn, inú àwọn 10 tó kó sẹ́yìn yẹn tó play fún yẹn,
Eléré adẹ́kùn 300,000 fún wọn. Òun nìkan òun nìkan Yes, it happens, it's happening a lot.
Òun á gba òun á gba one point.
Tó bá bẹ̀rẹ̀ sí ní interview àwọn ọmọ tó ń tẹ̀lé léré, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan fún yín, even majority of us, ẹlòmíì ò kì í lè sọ fún ìyàwó ẹ̀ tó gbé sílé pé iye tó fún wa rè, torí ìyàwó ẹ̀ ò ní jẹ́ kó lọ mọ́ pé kí ni òun bá lọ gan, ṣé kí ló wá kí ló owó tó ẹ pé ò lè, especially in today's economy, owó yẹn ò lè ṣe anything tó bá ti délé.
Iye báyìí ni mo gbà
So majority of the time, 8 out of 10 times, a máa fojú rí owó ní ọwọ́ wa ò ní kàn.
Kábíyèsí o.
À ń fojú rí owó ní ọwọ́ wa ò ní kàn. That is how it is. And once you challenge your boss pé, ah, kí ló dé, ẹ̀jẹ̀ ọ̀gá tó yẹ kó máa lọ báyìí náà, ah, ọmọ àtàgé àfihàn burúkú ni. Even ọmọ tó bá yẹ pé you are someone they can do without, ọmọ ọjọ́ yẹn ló máa lé ẹ kúrò ní bank, ọmọ awẹ́lómi fi rọ́pò ẹni. They don't want anybody to, majority of them does, they don't want anybody to challenge any decision tó bá make. Ẹ ṣàkíyèsí tí kìíní ìṣe lọ báyìí, àmà ní ṣé wọ́n ló ń kọrin ni, ṣé wọ́n ló ní band ní kíní kan kìjà, ìwọ ọmọ ẹ̀ ó bàjẹ́. Èyí tó bá ná ẹrú kú lọ́wọ́ gan, ó tún máa ní kán nà ẹ̀.
So gbogbo wọn ló máa ń ṣe é.
Lẹ́yìn onífújì, gbàgbọ́ lẹ́yìn onífújì, owó tí mò ń gbà was peanut, but the only thing tó máa ń jẹ́ kí owó yẹn make sense, máa yẹn náà dẹ̀ sọ nínú interview yẹn pé àwọn fans máa ń náwó fún àwọn. Ìdí tó happen to ìgbà tí mo náà wà lẹ́yìn onífújì, owó táwọn ọba náà fún wa lórí stage personally tó fún wa, òun la máa ń hard mọ́ owó yẹn tó wọ́n yẹn tètè máa fi ń jọjú díẹ̀, òun lówó yẹn ti máa fi ń jọjú díẹ̀.
Ọlọ́run á máa help yín.
Èmi ò sọ pé Alhaji right or máa yẹn náà ó wrong o, but I'm just letting you know how juju and fuji band bó ṣe ń ràn ẹ̀ nìyẹn.
Thank you so much. Bó ṣe ràn náà nìyẹn.
So òun ló máa fẹ́ dàbí pé bí a mọ̀ ní mò ń ṣáàjì máa ẹ̀ bọ̀ bọ́ ṣe ń bí gbogbo àwọn chairman yẹn, chairman la máa ń pe gbogbo wọn, ẹrù jẹjẹ ní 90% gbogbo ẹrù jẹjẹ ní. You cannot face them. You cannot face them or bí ẹrú.
Ga o. Ok, ẹ ṣé gan sir.
Cannot face that is how.
Okay, sir. Ẹ má bínú, mo láti cut ẹ because àwọn èèyàn pọ̀, but you made a very good point as a musician.
Hello? Hello?
As an a piano. Hello, sir.
Hello?
Hello, go ahead, go ahead, sir. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Network is bad.
Network ò bad, à ń gbọ́ yín. Ẹ̀yin lẹ. Hello, caller.
Hello.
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 Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa sir, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti pè wọlé so that ẹ lè. Instrumentalist. Hello, sir. Yeah.
Yeah, ẹ̀ka kan.
Ẹ kà sir.
Láti Amẹ́ríkà lọ.
Yeah, America lẹ ti ń pè, mo ti rí nọ́mbà yín.
Yeah. Ẹ jọ, èmi ni chairman TD Brown too.
Sorry?
Ẹ jọ̀ọ́, few questions mo kàn fẹ́ béèrè because I really don't know.
Okay.
Àti abroad lẹ́yìn náà wà.
Yes, sir.
Nǹkan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ máa tó ń máa Mr. Ayọ̀ lọ́wọ́ ẹ̀ pé ṣé wọn kì í fún wọn ní salary ni àbí I don't know. Because woman to sọ̀rọ̀ before this other artist àbí instrumentalist to sọ̀rọ̀ yẹn. Ẹ ó ti sọ fact kan. Ẹ lè ṣiṣẹ́ l'abroad kan jẹ́ yín lówó, ẹ mọ̀ yẹn.
Definitely, 100%.
O kò lè ṣiṣẹ́ l'abroad. Then ẹ mọ̀ mo rí then K1 The Ultimate tá a ti mọ̀ for a very long time tó fi kọrin kan tó gbúrò. So it's not just an ordinary band, it's like a company. Company ni wọ́n. So wọ́n ní kárí tó ń sọ fún each and every band. Kí ló fowó ẹ ṣe? Just like that woman said. Àwa ìlú yìí náà ni kó tó nípa ṣèwé. Ìgbà táwa náà ń ṣe iṣẹ́ làwa ń wo pé wá gbélé èkó. Ẹgbẹ́ orúkọ bẹ́ẹ̀. Kí ni wọ́n plan fún future wọn? Ẹ ti mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe kì í ṣe iṣẹ́ retirement, kì í ṣe pé tó fi degree wọ̀ mà. Káyọ̀ pé iṣẹ́ tó fi degree wọ̀ tó apply tó ṣe interview tó àfẹ́ olùmọ̀gbọ́n lamẹ́ríkà ni wọ́n pè kíní kan ní 401(k). Wà á ti bó ṣe ń ṣe yẹn, wọ́n yọ 401(k) sílẹ̀, wọ́n yọ títí tó bá máa pé 60, 64, wà á bẹ̀rẹ̀ sí ní gba owó ẹ̀ lọ every month. But no, so bí àsìkò níṣẹ́ yín, tẹ bá lọ sí ẹ̀ máa gbowó, ẹ̀dẹ̀ tó máa ń gba salary or whatever allowances they give you. Are you saving? That's one. So woman yẹn ti sọ̀rọ̀ kan, ó ló lo maybe 7, 10 years abroad. Kí ló 10 years of 2 years tó l'abroad yẹn, tó tẹ̀ jàjàgbé l'abroad yẹn, you should be able to do something. Mi ìmọ̀ ìgbà dáṣà ìfúnpá yẹn sọ mi ìmọ̀ ṣé wọ́n ń jẹ́ wọn lówó ni àbí kí ló fẹ́ fàyọ̀ gangan? I'm not supporting K1, neither the man, but
Kí ni wọ́n sọ pé kí wọ́n ṣe? Ṣó jẹ wọ́n ní salary ni àbí kí l'agreement wọn? Ẹ má jẹ́ kákan máa bring ẹ tó ti ga down. No, kò sí fact pé máa sọ pé ó jẹ́ lówó báyìí, kò sówó báyìí. Every human being tó wà lórí line yìí, lórí every blog, wọ́n máa fight for you. Ìṣe pé yàtọ̀ gbọ́gbọ́n máa jáwó pẹ́, they will fight for you.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
But you are not giving them one reasonable point of fact.
Ẹ ṣé sà, ẹ jẹ́ ká gbé tẹlòmíì. Wọ́n ní Mr. Àyànkúnlé pé kí ni Àyànlọ́wọ́. Hello ma.
Hello.
Hello ma.
Hello, Sir Jọkẹ́.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ah, Olúwa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe o.
Àmín Jésù ma.
Ìjẹ̀bú rẹ̀ wà o. And àwa náà díẹ̀ díẹ̀ náà ni Alhaji Wàsíù fi jù wá lọ. A dẹ̀ mọ gbogbo antecedent wọn láti ìbẹ̀rẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ká má yọra wa lẹ́nu. It's an eye opener and lesson to those that are still in working as a instrumentalist with all these musicians.
All of them.
Ó fi kọ́ wa lọ́gbọ́n ni. Àwọn tó dẹ̀ ti ṣẹlẹ̀ sí tó ń go through ẹ̀, tó dẹ̀ ń forí rọ nísìn wọn láti bó ṣe ń sin orí ẹlòmíì, wàá máa sin, wàá máa ṣe tiẹ̀. Ó kọ́ wa lọ́gbọ́n, ó kọ́ gbogbo wọn lọ́gbọ́n ni. So that being said, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mr. Ayọ̀lọ́wọ̀ is still energetic, he's 60 years, but he looks healthy and strong.
He looks so fine.
Nǹkan tí wọ́n bá máa ṣe, anybody bá fẹ́ ràn lọ́wọ́ láti bẹ̀rẹ̀, it's like starting all over again, pé kọ́ lọ wá nǹkan kan ṣe bíi business tó bá dẹ̀ lè máa ṣe, táwọn bá lẹ́nu tó fẹ́ pè wọ́n láti wá lùlù kán máa lù ú bọ̀, kọ́ lọ wá business mi tó máa fọwọ́ ra. And torí tí even tí kẹwọn bá fún arákùnrin ní owó, kò lè fi owó yẹn ṣe nǹkan rẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Ìjẹ̀bú ni kẹwọn àti wọ́n kẹwọn, everybody ló mọ̀. Tó bá lóun fún lówó, òun lóyún pé òun fún lówó, bọ̀bọ̀ báwo lè fi ṣe nǹkan kan tó gbàgbé nípa side K1. The only thing tí bàbá yẹn lè tún tẹnu mọ́ ni old passport tẹ̀. Tó bá ní old passport tẹ̀, tó bá gba ní kápẹ́ orúkọ ẹ̀ gangan, tó bá yẹ kó sọ pé kì í ṣe orúkọ wọn gangan ló fi ń gba passport yẹn fún wọn wọlé lọ sí ìlú òyìnbó. So if that is the case, kó gbàgbé nípa passport yẹn, kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kó gbàgbé nípa side K1. Ẹni owó tó bá wá látọ̀dọ̀ K1 kò lè fi ṣe eré, kì í ṣèpè. Knowing who Wasiu Ayinde is. So kó bẹ̀rẹ̀ a new leaf, a new life. Ẹni tó náà bá rántí láti ṣe lóore, Oní 2,000, ní 50,000, ní 1 million, whatever, kó lọ fi ṣe nǹkan kan kó máa bá yẹ̀ lọ.
Káyọ̀dé.
Kádàrá ẹ̀ ni. God has used him to be a lesson to others. So that's all I have to say. God bless you, my sister.
Thank you, ma. Thank you, ma. Èèyàn kan sọ pé mo choose call láti mi ò mọ èèyàn kankan, mi ò mọ wọn rí.
Hello?
Hello caller. Hello caller.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà. Mi ò mọ yan. Go on, sir.
Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ibi tó kọjú sí fẹ́lòmíì, ẹ̀yìn ló kọjú sí fẹ́lòmíì.
Ẹ̀yìn ló kọ
Ṣeré mi, mo ti ṣiṣẹ́ fún èèyàn rí tí mo ń gba salary, tí mo mọ nǹkan tí mo fi ń ṣe. Tóṣù bá ti parí, màá lọ yáwó ń bò mí, màá tún lọ yáwó lọ́wọ́ wọn nítorí pé mo ń ṣiṣẹ́ dáadáa, wọn ò jẹ́ fẹ́ jẹ́ kí n lọ. Àgbà tí mo sátán náà lọ, mo tún mọ̀ pé àwọn alágbára mo bá ṣiṣẹ́ kọ́nà tó gbà mí lọ́wọ́ wọn.
Kábíyèsí.
Wọ́n wà bẹ́ẹ̀. Máa yìí tó sọ̀rọ̀ pé Wàsíù Àyìndé ṣe kinní kan, kò ṣe kinní kan, nǹkan tó ń dó nípa máa yẹn tòótọ́ ni. Ṣe báwọn èèyàn kan ló ṣiṣẹ́ fún Òbésèré tí mo ti rí wọn rí tọ́jẹ̀ sọ dáadáa ń pa ẹ̀. Kò sẹ́ni tó ṣoríire lẹ́yìn bọ̀bọ́ ẹ̀. Mo tún gbọ́ pé baby mama ẹ̀ ó rán lọ sí Amẹ́ríkà.
Baby mama.
Àwọn ọ̀rẹ́ tó ṣoríire lẹ́yìn Òbésèré wọ́n pọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ
Kò sẹ́ni tó sọ̀rọ̀ Wàsíù dáadáa. Kọ́ lọ ṣàtúnṣe láàrin àwọn àtàwọn èèyàn tó bá wọn ṣiṣẹ́.
Ẹni sùúrù. Kọ́là, Kọ́là.
Máa yẹn ó greedy, ó jẹ́ wà arrogant.
Kọ́là, ẹni sùúrù, mo fẹ́ ṣèké kan. Ẹ má bínú, ẹ hold on sir. Ẹni Òbésèré.
Káwọn èèyàn sòótọ́.
Ẹni sùúrù, ọkọ ẹ̀ máa sòótọ́. Ẹni Òbésèré, ẹ ló àwọn ti lọ, mo dẹ̀ fẹ́ ṣèké ni. Wọ́n ló Òbésèré tún gbé baby mama lọ sí Amẹ́ríkà. Hey, mo dáràn. Ẹ kò fẹ́ máa kó bá Òbésèré ó baby mama. Tíyàwó ẹ bá lọ gbọ́ ńkọ́? Tíyàwó Òbésèré bá lọ gbọ́ ńkọ́ pé ó gbé baby mama lọ sí Amẹ́ríkà? Mi ò lẹ́kẹ̀ẹ́ máa ṣe irú èké bẹ́ẹ̀ yẹn. Ẹ má máa ṣe irú èké bẹ́ẹ̀ yẹn bí báyìí mọ́ o. Eh? How can you say that? Òbésèré gbé baby mama lọ sí. Ah ah, this is too much. Àti ẹ̀gbọ́n kó ń tọ́jú staff, èwo tún ló gbé baby mama lọ sí Amẹ́ríkà? Ah ah, Òbésèré gbé baby mama lọ sí Amẹ́ríkà. Ah. Hello, tíyàwó wọn bá gbọ́ ní London.
Hello.
Hello caller.
Kálẹ́ o.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ọ̀dọ́ ayé lásìkò ni.
Yes sir, ẹ káalẹ́ sà, ẹ káàbọ̀.
Ẹ kálẹ́, ẹ kú ètò, ẹ ṣeun gan. Ẹ kú bẹ́sẹ̀ gbọ́rọ̀ yìí wá. Ṣe rí, tábáwí a máa kú, tábàwí ọ̀run là ń lọ. Tẹ bá wo ọ̀rọ̀ tí Àyànkúnlé tó sọ dáadáa, ọ̀rọ̀ wà ń bẹ̀. Tẹ bá dẹ̀ gbọ́ gbogbo àwọn yes, ọ̀rọ̀ wà ń bẹ̀. Ṣe rí, àwọn Yorùbá wọ́n máa ń sọ yí pé ìjà abẹ́ kò kí ń tán.
Ìjà abẹ́ kò kí ń tán.
That is
Ẹ máa sọ̀rọ̀ lọ. Ah, wọ́n dẹ̀ jà, kí ló dé? Wọ́n ní ìjà abẹ́ ò kì í tán. Ẹ̀jẹ̀ agbọ́kàn tó ń jẹ́ ìjà abẹ́ ò kì í tán. Ah, èyí dẹ̀ jà, wọ́n já yín ni òní tán o. Kí ni ẹ̀ tún reduce, ẹ reduce kan tẹ fi ń gbọ́ wa.
Ìjà abẹ́ la fẹ́ gbọ́. Hello ma. Hello ma.
Hello Kọ́lá. Yeah.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Yeah, ṣé àwọn èèyàn wọ́n sọ pé àwọn èèyàn pé Wàsíù Àyìndé wípé kò sẹ́ni tó máa bá ṣiṣẹ́ tí wọ́n ní rí nǹkan kan ní ara Wàsíù, pé àwọn ẹni tó jẹ́ chairman Ìsọlọ̀ local government lẹ́nìí is Wàsíù Àyìndé state manager lára wọn ni. Ta ló bá work ẹ̀?
Wàsíù.
President wọn là ń sọ, chairman local government.
Mo mọ̀.
Ìsọlọ̀ local government.
What's that guy's name?
Yes, ta ló bá work ẹ̀? Ṣé fún ara ẹ̀ ló bá work ẹ̀? Ṣé ẹni oríṣiríṣi la máa sọ? Gàjí jọ́ tí màá yẹn náà sọ̀rọ̀, ó ní mẹkáníìkì ní Gàjí ṣe ní Kétu kó tó wá sọ́dọ̀ Wàsíù Àyìndé. Ẹ lọ wo live ẹ̀ lénìí, ṣé bó ṣe rí bí mẹkáníìkì lórí? Nǹkan tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tó ń sọ pé ẹ ó kí oṣù bá ṣe é sùn ìwà bó ṣe wà yìí sìn, park ló ń tà, ẹlòmíì wà nù aṣọ ló ń tà. Nǹkan téèyàn kan bá kàn sọ lókèrè tó sùn mọ́ ẹni yẹn, jẹ́ kí n sọ ọ̀tọ̀ fún yín. Àfihàn bí ọba Solomon ṣe sọ pé ọ̀dẹ̀ láyé like nǹkan tó bá Solomon sọ níjọ́ tí mo gbọ́ program ẹ, tó bá pé ọmọ tó bá ya ọ̀dẹ̀ nínú family, wọn máa pàdánù.
In fact, mo máa play kíní yẹn, ó really make sense gan.
Ṣé wọ́n fẹ́ kó wa máa pawó, kó wa máa kú lójú yìí tì ní? Ẹ lọ́wọ́ yẹn tó bá ń ẹ̀fà ìmúyàn tó bá rẹ́ lómi gbogbo workers tó nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn ló wà ní fáàmù ẹ̀wọ̀n, èèyàn ló wà lóòtẹ̀ tó dẹ̀ ń ṣiṣẹ́. Ta ló wà creative lára àwọn tó ń kọ fújì yìí tó dẹ̀ ní business tó dá sílẹ̀ báyẹn tó employ àwọn èèyàn? Ó sọ nǹkan kan nínú interview ẹ̀ lénìí. Ó ní tíwà wọn ò bá dáa, kí ni wọ́n padà wá fún ìpẹ́ tó ti lo 40 years lẹ́yìn òun, ó wà lẹ́yìn òun fún 40 years. Ó kì í ṣe kí n sọ ọkọ fún yín lálẹ́ yìí.
Yes sir.
Mr. Ayanlọ́wọ̀ ti dá band sílẹ̀ lẹ́yìn ìgbà tó kúrò lẹ́yìn Wàsíù.
Wọ́n ti dá band sílẹ̀.
Òun àti man, yes, òun àti man tó wà ní Dublin, ọ̀rẹ́ tó wà ní Dublin, wọ́n jọ dá band sílẹ̀. Sẹ̀mó.
Wàlíkókó, Wàlíkókó àbí Sẹ̀mó? Sẹ̀mó, Sẹ̀mó, mọ́mọ́ Sẹ̀mó.
Dá band sílẹ̀.
Wow.
Yes, Sẹ̀mó, òun àti Sẹ̀mó Winter, wọ́n dá band sílẹ̀ ní 1997.
Sẹ̀mó Winter.
Ní Dublin. Yes, òun àti Sẹ̀mó Winter, òun ló ń Sẹ̀mó Winter lọ. Ẹ máa gbọ́ ní Wàsíù Àyìndé òdà ọmọ ìyá kan náà, bàbá kan náà ló gbé wọn àti Kàmọ́ tó ń lu bàtà, òun ló lọ sọ́dọ̀ Kàmọ́ tẹ̀sí wà ń bẹ̀ dọ̀la.
Túndé, the number is there.
Ìyá tó bí Kàmọ́ àti ìyá tiẹ̀, ìyá kan náà, bàbá kan náà ló bọ́ wọn méjèèjì tó mú lọ sọ́dọ̀, òun ló mú Sẹ̀mó Winter lọ sọ́dọ̀ Wàsíù Àyìndé. Sẹ̀mó Winter ṣe interview náà láti UK, Dublin lánàá, àwò náà. Ó ní jọ́ tó máa kọ́, ó ní òun bá ṣe bí sáyàn lọ́wọ́ tí bá àkọ́kọ́ ṣiṣẹ́ rí ni. Òun àti Tao Balinga wọ́n ti lù fún kí lorúkọ máa ń rí máa tó lu fújì yìí gbà yẹn kó tó lọ sọ́dọ̀ Wàsíù Àyìndé 1999. Kí ló lè kúrò ń bẹ̀? Ẹ máa ẹ ká máa wà sí sẹ́lẹ̀ pẹ̀lú nǹkan tá à ń sọ. Kí ló tí ò fi dúró de band tiẹ̀ tó dá sílẹ̀ láti 1998? Ṣùgbọ́n dá band tiẹ̀ wà Sẹ̀mó Winter. Ṣebí torí pé nílẹ̀ náà ló fi Sẹ̀mó Winter sílẹ̀ lọ́dọ̀ tó fi padà wá Nàìjíríà. Ṣé kò dá band sílẹ̀ ni? Ẹ máa ẹ ká máa tọrọ dárí jẹ̀sẹ̀ bá ti ń sọ̀rọ̀. Ẹ tẹ́ ẹ̀sùn mọ́ kùdà kùdà. Sẹ̀mó Winter sọ̀rọ̀ láàárọ̀, ó ní fẹ́ẹ́ owó tó máa kọ́ gbà láyé rí tó máa jẹ́wọ́ kiri tó ti ń lùlù kiri. Ó lọ́dọ̀ Wàsíù Àyìndé ni. Àkúnlé dẹ̀ ló mú un lọ bẹ̀. Tó sọ̀rọ̀, ó nílé ọ̀hún ọjọ́ gbé ni òun lé òun ìgbà tó dé látẹ̀kọ̀, ó lọ́dọ̀ òun ló yẹ kó máa gbé bọ̀ wọ́n mẹ́fà lọ́wọ́ ń gbélé kó tó di pé lọ́ ń gbé síbòmíì. Ṣẹ́rí, téèyàn bá torí iṣu jẹpo, èèyàn máa torí epo jẹṣu. Tí ò bá sí lọ́dọ̀ Wàsíù Àyìndé, ta ló fẹ́ mọ̀? Gbogbo àwọn èsì kò sẹ́ni tó fẹ́ dá sí, kò sẹ́ni tó máa rí wọn. Ká ní Wàsíù Àyìndé ká lọ sẹ́tù nǹkan tó jọ wà láàrin ara wọn ni. Kò ní sí Wàsíù Àyìndé ó give reference lẹ́kan, ó ní òun ló jẹ́ kó òun mọ ṣáàmù àwọn tó ń lùlù, ìyẹn onílù lágbájá. Bó ti wá bẹ̀bẹ̀ lẹ́ẹ̀mejì, kí ló lọ tó ń bọ̀ fún? Ó ní kò sẹ́ni tó máa lọ sẹ́yìn Wàsíù Àyìndé tó máa pa Wàlí Kókó lọ lẹ́yìn Wàsíù Àyìndé, kò dẹ̀ padà wà mọ́, kò bá tí Wàsíù Àyìndé ṣe mọ́.
Wàlí Wàlí Kókó ọkọ Àbọ̀sẹ̀dé o.
Over 20 years.
Wàlí Kókó ọkọ Àbọ̀sẹ̀dé o. Mo mọ Wàlí Kókó.
Ó dẹ̀ kọ́ sí, yes, ó face life ẹ̀ ni. Kí la máa tọra wa fún? Máa ká máa tọra wa, kò lè nà ilé ayé, ilé ayé ó le.
Ẹ tún ń gbọ́ mi, àwọn èèyàn pọ̀ tó fẹ́ pè.
Ẹ ó ti kúrò bẹ́ẹ̀, kò sí. Ó wá sọ, ó ní kò sẹ́, ó ní Mr. Àkúnlé ní, ó ní kò sẹ́ tó máa kúrò lẹ́yìn Wasiu Ayinde tí ò ní padà wá mọ́.
Alright, ẹ jẹ́ ká gbọ́ tẹlòmíì. Ẹ ló kọ́là. Nọ́mbà yẹn, tẹ́ bá ti pè wá, ẹ máa reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa. Tẹ́ bá ti pè wá, ẹ máa reduce nǹkan tẹ́ fi ń kọ́ wa. Yusuf Shekoni, the number to call is pinned down. The number, ẹ kọ́, ẹ máa sọ̀rọ̀ lọ sà, ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Hello.
Nǹkan tẹ́ fi ń gbọ́ wa, ẹ tún tàn ẹ, ariwo ti pọ̀ jù, I will just ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ mi.
Okay. Hello.
Ẹ̀gbọ́n mi, máa pè yín padà. Yes, hello, go on, sir.
Mo ń gbọ́ yín báyìí.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣé ń gbọ́ mi báyìí?
Yes, sir.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, ẹ má yọ̀bọ̀n.
Hello.
À ń gbọ́ yín, sir.
Ẹ̀hẹ́n. Mo ní program tẹ́ ń ṣe yẹn, mo ní interest lórí ẹ̀, mo fẹ́ contribute.
Ẹ sọ̀rọ̀.
Hello.
Ẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́, mo ìgbésẹ̀ láti Sango Ọ̀tà ni mo ti ń pè. Ṣé rí nǹkan tẹ́mi kàn fẹ́ kí a ká rí nínú nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀kọ́ ló yẹ ká kọ́. Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Yes, sir.
Ṣé rí má mi àyàn lọ́wọ́ yẹn? Ọ̀rọ̀ tó sọ yẹn, mi rò pé ó sọ láti fi tarnish Wàsíù Àlàájá Àyìndé. But ó sọ̀rọ̀ yẹn fún àwọn tó bá wà ní irú tó bá ń pass through irú challenges bẹ́ẹ̀ yẹn, pé kán lè mọ àtúnṣe sọ̀rọ̀ ara wọn. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn?
Yes, sir.
Hello?
À ń gbọ́ yín, sir, ẹ máa sọ̀rọ̀ lọ, ó make sense, sir.
Pẹ̀lú nǹkan tẹ́mi rí bẹ́ẹ̀ ni pé ṣe rí ní Nàìjíríà, a ní leadership problem. Ṣẹlẹ̀ tó bá fẹ́ lead, tó bá fẹ́ a good leader, ṣe rí àwọn tó jẹ́ tó jọ ń ṣiṣẹ́ papọ̀ yẹn, àwọn ṣe rí oríṣiríṣi lọ́lọ́run dáwọn èèyàn. Ẹlòmíín wà tó jẹ́ pé kò lè plan rẹ̀, kò lè plan. Gbogbo wa, Ọlọ́run ò dá wa dọ́gba.
Yes, sir.
Ṣé sì tí èèyàn bá ń báyàn ṣiṣẹ́, wàá sọ́jú àwọn èèyàn yẹn, wàá mọ nǹkan tí nǹkan tẹ́nì kọ̀ọ̀kan yẹn tó need. Àmọ́ pé àwọn kan wà tó yẹ pé aláṣejù ni wọn, kò síbẹ̀ ṣe lè ṣe nǹkan fún wọn tí wọ́n tó máa tẹ́ wọn lọ́rùn.
Yes, sir.
Bẹ̀tí àwọn yẹn tí wọ́n bá fìyàn sílẹ̀, àwọn ló máa padà regret.
Bẹ́ẹ̀ ni, sir.
Irú àwọn nǹkan tó ń jáde lónìí kò ní jáde because òun gbọ́n máa rí pé ah, pẹ̀lú ẹni yìí ó try fún òun, òun lòún padà wá fọkọ̀. Àjẹmọ́dé àwọn èèyàn náà tó jẹ́ pé tó yìí bá máa fi sọ̀rọ̀ báyìí, àwọn bíi pé láàrin àwọn bíi lẹ́sìn àbàtẹ̀ 10 people, tẹ́nìkan máa ń sọ̀rọ̀ tó dà, máa ríyàn 10, àwọn mẹ́sàn-án tó kàn wá jẹ́ pé ah, ọ̀gá Yorùbá, ọ̀gá Yorùbá. So problem ta ní gbogbo nìyẹn. Ṣe rí nǹkan tí mi yẹn expect yẹ kí Alhaji Wasiu Ayinde ṣe ni pé àwọn tó ń tẹ̀lé, bóun ṣe ń progress yẹn, kó try láti jẹ́ kí àwọn náà kọ́ máa progress. Kó monitor wọn, tó bá pé ó lẹ́ni tó nǹkan lówó tí kò lówó yẹn dáadáa. Are you getting me now?
À ń gbọ́ yín, sir.
Ṣé ń gbọ́ mi?
Ó make sense, ẹ máa go on, sir.
Tó bá jẹ́ tí n bá bó ṣe ń fún wọn lówó yẹn, tó mọ̀ pé mo ń ṣe ojúṣe mi fáwọn pípọ̀ yìí, bẹ́ẹ̀ tí mi ò rí nǹkan gidi tó ń fowó yẹn ṣe, wàá try láti make sure pé wàá pè é pé ó yá, kí ló ṣe láti ọdún 4, 4, ọdún 5 tó ti wà lọ́dọ̀ mi? Kí ni nǹkan tó ti ṣe?
Fowó yẹn ṣe.
Because tó bá ṣẹlẹ̀, àwọn èèyàn owó làwọn èèyàn máa padà wá blame pé o ò treat àwọn èèyàn dáadáa.
Okay, sir.
Kéèsì wọ́n even gan, o lè máa sí ìlú wọn sọ́wọ́ gan ibi tó bá pé 100, 1,000 ló ń fún wọn, wà o lè máa release bí 600 fún wọn tí wọ́n máa pay 400 yẹn on their behalf. Tó jẹ́ pé ìjọ tó bá nǹkan bá máa ṣẹlẹ̀ báyìí, wàá kó owó yẹn, ó yá, owó ẹ̀ ló yá, lọ fi kọ́lé. Owó tí mo bẹ ṣèṣ lélẹ̀, lọ fi kọ́lé ní ìfẹ́ tó wà lọ́dà mi. Ó di pé bóyá at the end of the day, àwọn èèyàn máa sọ nǹkan pa mi.
All right, sir. Ẹ ṣé gan, sir. Ẹ má bínú. Ẹ má wo, you made a good point, sir. Ah, okay, Aunty Ashabi o. Oh God, mbà sáré pé Aunty Ashabi o. Ah. Ẹ kì í pé Mr. Shekoni, wọ́n ti fẹ́ pè tipẹ́tipẹ́. Hello, sir.
Hello?
Hello, sir. You are welcome, sir. À ń gbọ́ yín, sir.
Hello?
À ń gbọ́ yín, sir.
Yeah, abẹ́dá sétò ni o.
Ẹ go on, sir.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, sir.
Yeah, àti Amẹ́ríkà la ti ń pè o.
A ti rí yín bẹ́ẹ̀ náà.
Oh, okay.
So alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, gbogbo wa tí à ń gbọ́rọ̀ gbọ́rọ̀ àti àwa tí à ń fi èsì sí ọ̀rọ̀, torí kò sí ẹni tí ó lè mọ̀ sọ níwájú Ọlọ́run Ọba. Ṣé ń gbọ́ wa?
À ń gbọ́ yín, sà.
Hello?
Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
So kò sẹ́ni tó lè fi ìdájọ́ sí gbogbo ohun tó ń lọ yìí àfi Ọlọ́run Ọba.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí àwa ọmọ ènìyàn, ká ṣọ́ra, torí pé a gbọ́ ti apá ọ̀tún, à ń gbọ́ ti apá òsì. Ṣe rí máa tó ń pè ní Àyànkúnlé ọ̀nà Àyànlọ́wọ́ yẹn, tí kò bá rí kò ní sọ o. Ẹ má jẹ́ kí a pè ní ingrate pé báyà kò mọ nǹkan tó ń ṣe.
Tí ò bá rí kò ní sọ.
Bẹ́ẹ̀ náà ni Alhaji Wasiu náà, tí wọn ò bá rí ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, àwọn èèyàn ní jáde gẹ́gẹ́ bí nǹkan ṣe fún wọn.
Àwọn náà ò ní sọ.
Ní tèmi máa sọ, èmi ò ní ever sọ pé báyà ká blame èèyàn kan, ká blame ẹnì kejì.
Bẹ́ẹ̀ ni sà.
Òun ni wípé ká jẹ́ ká bá Alhaji sọ̀rọ̀. Ipò àgbà ló wà.
Ipò àgbà.
Ipò àgbà tó dẹ̀ wà yẹn, ó jẹ́ kó hùwà gbà.
Olórí wáyé Àyìndé, olórí wa jọ̀wọ́ o, ṣèbí wọ́n ṣàlà.
Ṣe rí ọ̀rọ̀ Alukurani ni máa fi bá Alhaji Wàsíù sọ̀rọ̀, torí Alukurani pè wá, ó pè wá o. Alukurani ní ya ayu alladhina amanu taqullaha wa tansuru nafsu ma qaddamat ligad wa taqullaha inna Allaha khabirun bima ta'malun. Ẹ bá mi sọ fún Alhaji, ẹni kó páyà Ọlọ́run, ẹni kí wọ́n páyà Ọlọ́run.
Kábíyèsí.
Èèyàn ń dépò àgbà, Ọlọ́run ló gbé yín débẹ̀ o, kò ṣe mímọ̀ ṣe yín o. Nǹkan máa ń parẹ́ lójú òyàn o. Ẹ jẹ́ kí Aláàjì gangan fúnra wọn kán tún ara wọn ṣe, kán túnra wọn bí. Kí Aláàjì Wàsíù kán túnra wọn ṣe, kán túnra wọn bí. Kò sí bó ṣe lè jẹ́, kò sí bó ṣe lè jẹ́ o. Ẹ jẹ́ kó pe arákùnrin yẹn, gbogbo ìtọ́ ló ń ṣe fídíò yẹn, ẹ̀ ló ṣe wá mẹ́rin mà.
À ń gbọ́ yín sà, a fẹ́ disturb yín ni.
Fídíò tó lọ ń reply, tó lọ ń ṣe padà yẹn, wọn nídìí ẹ̀, àgbàlagbà ń ṣe bẹ́ẹ̀.
Tó o bá sọ̀rọ̀, àwa náà la máa tún sọ pé wọn ò dáhùn. Àwọn èèyàn ti pè wọ́n kọ́kọ́ dáhùn. Ṣóyè yín sà?
Wọ́n ti ṣe fídíò, tẹ́ bá lọ wò, wọ́n ti ṣe fídíò tó sọ wípé ẹkúnlé owó ló ń lé ṣe gbogbo ẹ̀.
Ok, kó rí yẹn.
ó lágídí ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n tẹ́ bá lọ wo lóòótọ́, máa náà lè ní lọ́wọ́ o, ó lè ní lọ́wọ́ o, biláì ṣukuran, ó lè ní lọ́wọ́, ṣùgbọ́n ká lọ wo ìgbà tó ti wà pọ̀, tí wọ́n ti dẹ́mi àwọn méjèèjì, tí kádàrá wọn ti wà pọ̀. Tálájì kó ṣàforíjì fún un, inú oṣù Ramadan la wà yìí. Iṣu alápọ̀nlé ni abálájí ò gbálù Kúránì ni. Kọ́ mójú kúrò ń bẹ́ẹ̀, kọ́ mójú kúrò ń bẹ́ẹ̀, ayé àfẹ́ lójújú báyìí lọ. Ẹ wo arákùnrin yẹn tó ṣe fídíò kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí again, ó ní wọ́n ń lépa ẹ̀mí òun.
Wọ́n ti ṣe léènì náà.
Alájí lè máa tó lọ ń tẹ́tì yẹn o, ṣùgbọ́n tí nǹkan bá lọ ṣe máa ẹ, Alájí Wàsíù ò lè lọ free o, biláì ṣukuran. Kọ́ pé Alájí ṣàkíyèsí, Alájí ò lè lọ free o. Tí nǹkan kan bá lọ ṣe, ẹ wo títí Mohbad tó ṣì ń ṣe lọ́wọ́, máa yẹn ṣe fídíò, ó ń sunkún, ó ní ẹ ń tẹ́tí òun lẹ́ẹ̀mejì, ṣe kíní kan kíní kan, tóun bá kúkọ́ mú Alájí Wàsíù. Ayé àfẹ́ lójú o. Kálájí tètè pera wọn ṣàkíyèsí, kọ́ pera wọn ṣàkíyèsí, kọ́ pé bọ́n fún 50 million, ó kéré jù nínú nǹkan tọ́lọ́run ti ṣe fún Wàsíù o, ó kéré jù nínú nǹkan tọ́lọ́run ti ṣe fún.
Wọ́n fún 50 million.
Wọ́n máa pè máa ẹ ní pé tàbí kọ́ aláìmoore èèyàn kan. Gbogbo wa, ẹ jẹ́ ká ṣọ́ra fèsìfèsì, ẹ jẹ́ ká ṣọ́ra. Ọlọ́run Ọba nìkan ló rí gbogbo kọ̀kọ̀ àti tó pamọ́ o.
Fẹ́ dà fẹ́. Ok sir, ẹ ṣé gan sir.
Èmi believe nínú Àlùkùránì tẹ́mi ń kà ipe ká tún nǹkan ṣe ni eyín àbí ìpè ká bà nǹkan jẹ́.
Yes ma.
Tẹ bá wo arákùnrin yẹn, ẹ̀ ló mà.
À ń gbọ́ yín sà.
Tẹ bá wo arákùnrin yẹn, inú ẹ̀ ò dùn.
Kẹ́dẹ̀ mọ àwọn ọmọ sẹ́yìn. Àwọn ọmọ sẹ́yìn. Èmi tí ń sọ̀rọ̀, ọmọ sẹ́yìn ni mí o. Ọmọ sẹ́yìn, ọmọ abẹ́dímọ̀kọ ni mí. Inú òdùn kó má di wípé à ń lé ògùn síra wa. Ògùn dẹ̀ ṣé ń gẹ̀ tiẹ̀.
Ogun.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ bá wa pe Alhaji Wasiu, ẹ jẹ́ kó pe arákùnrin.
Okay sir.
Kó pè é.
A máa pè wọ́n.
Kó pè é kó Níbo làwọn àfáà wà?
Tó bá ti jọ́rọ̀ ògùn
Níbo ló jókòó sí? Níbo làwọn àfáà wà? Àwọn àfáà ẹ̀sùn, ẹ pe Alhaji, ẹ pè wọ́n.
Alishukuna. Alishukuna Alhaji.
Inú oṣù àforíjì fún yàn ni.
Ẹ ṣé gan sir, ẹ ṣé.
Èèyàn máa ń ṣe àforíjì fún yàn ni. Ṣé ń gbọ́ mi mà?
Ẹ ṣé sir. À ń gbọ́ yín sir.
Jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo message kó dọ́dọ̀ wọn, kó pé, kó ṣe, kó fún lẹ́nìtì, kó lè dí orí Aláàjì kú, kó lè dí orí yẹn kù, kó mú ẹnu ayé kúrò lọ́rọ̀ wọn. Kó mú ẹnu ayé kúrò.
Okay sir.
Tá a máa ní ká fa lọ, ká fà á bọ̀. Ẹ̀mí mọ Aláàjì Wàsíù o. Ìbàdàn gbé falẹ̀ olú Sùúrùlérè, ọmọ Sùúrùlérè làwa o. Mo mọ̀ wọ́n dáadáa gidigidi gidi gan ni. Tẹ́mi bá ní tú gbogbo pẹ̀pẹ̀ ilẹ̀ akún, ṣùgbọ́n àníìdí ẹ̀, ọjọ́ ti lọ. Mélòó ló kùnú ayé tálájì fẹ́ lò? Almost 67 years lọ́wọ́ à ń sìn, ṣùgbọ́n kẹ́mi wọ́n gùn, àtọrọ kú fún wọn o. Ẹ jẹ́ kó wọ́n pe arákùnrin àgbàlagbà lárákùnrin náà 60, kó ṣàánú fún kó gbogbo àtọ́ ti bẹ̀rẹ̀ láti 1990 tí gbogbo ẹ̀ fi ń dùn, tó ń dùn, tó ń dùn.
Okay sir. Okay sir.
Ẹ máa ká ọmọ aráyé kó máa sọ ẹ ingrate, kò lóore, kò móore, kò ṣe kíní kan. Ó ṣàánú fún àánú ní àárọ̀ òní ká ṣe fúnra wa. Ó ṣàánú fún kó mẹ́nu ayé kúrò. Ẹ jẹ́ kúrò ń di pẹ̀tẹ́pẹ̀tẹ́ yìí, ẹ jẹ́ kúrò ń bẹ̀. Àwa Yorùbá ti le jù, a ti le jù, a máa ń gún nǹkan kó le kó le ní, ó ti pọ̀ jù. Amẹ́ríkà ń bí iná, a máa mú nǹkan kó le kó le kó le kó le ní. Hello?
Ẹ lọ, à ń gbọ́ yín sir.
A ti mú nǹkan kó le jù. Ẹ jẹ́ ká jẹ́ Ọlọ́run òróró.
Okay sir. All right.
Ọlọ́run òróró, tọ́nà bá gbó, tọ́nà bá tọpin gbogbo wa, kò sẹ́ni tó máa wà lùjọ́ náà ní gbogbo wa.
Kábíyèsí Ọlọ́run.
Tọ́nà bá tọpinpin wa, kò sí.
Ẹ ṣé gan sir, ẹ ṣé. Mo ń pe àǹtí Àṣàbí, kò tí fóònù.
Hello.
Hello sir.
Ẹ kú ètò.
Ẹ káalẹ́ sir o.
Ẹ wò ó, tí Aláàjì bá dákẹ́, tó bá jẹ́ kán pa ògo òun, tó fojú ọmọ kékeré wo ẹni tó ń sọ̀rọ̀, àbí tó fojú wípé a kò ní nǹkan kan, ayé ò ní gbọ́rọ̀ ẹ̀, tó dákẹ́, adẹ́tẹ̀ ò lè fún wàrà, ó lè da wàrà ni.
Nù ni.
Kí Aláàjì ò jáde síta. Béèyàn bá fẹ́ fi ọwọ́ òsì gbáyàn lójú, kí Aláàjì ò má fi ṣeré o, k'Aláàjì ò sọ tẹnu ẹ̀ síta o.
Wọ́n ti sọ̀rọ̀, Aláàjì ti sọ̀rọ̀. Hello sir, Aláàjì ti sọ̀rọ̀ síta lẹ́yìn.
Kó tún gbóhùn sókè, k'Aláàjì ò tún gbóhùn sókè. Ṣé ẹ rí gbogbo ẹjọ́ tán rò wáyìí? Ẹ wọ́n kó wa jọ.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n ní ká lọ sílé aláwo, wọ́n ní ká lọ mú ẹ̀jẹ̀ wá, wọ́n ní ká mórí wá, ká mọ́rùn wá. Ẹni tí wọ́n bá ní kó lọ fi kádàrá rẹ̀ tọrọ lójú ayé rẹ̀, bóyá àgọ̀, àbójú kòkòrò, àbágídí inú ló ti débẹ̀, òun ló mọ tó bá débẹ̀ o. Ẹni tó wá jáde tó ń rojọ́ kiri pò ń lo 35 years, òun torí ẹ̀ òun wà entitled sí nǹkan kan lọ́ndà ọ̀gá òun. Ah. Ó wá fira rẹ̀ rúbọ òkìkí fún Kwam One ni. Ẹbọ òkìkí ló wá fira rẹ̀ rú. Kálàájì ò mọ kó má dákẹ́. Ṣe rí ẹ, mo lo 35, ẹ aláàjì ń pawó, ṣùgbọ́n àwọn ò rí nǹkan kan mú lọlé. Bí wọ́n bá ń gúnyán nú ewé ẹ, tí wọ́n ń ṣe ọbẹ̀ nú èpo ẹ̀pà, ẹni tí ó yòó yòó.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe manage ara rẹ̀ fún 35 years? Tí aláàjì bá dákẹ́, interview yẹn ò tó o. Kálàjì ò gbóhùn sókè o. Ṣé ẹ ráwọn tí wọ́n di ọkùnrin yìí mú? Ẹ lọ wo ọ̀rọ̀ tó ń sọ jáde látijọ́ tó ti jáde o. Ọ̀rọ̀ pé kó pa ògo aláàjì ni o.
Tóyìn.
Ṣé ẹ ráwọn tó dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀? Ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad. Àwọn tí wọ́n ṣe bí yìí pé wọ́n fẹ́ manage ẹ̀, wọ́n fẹ́ help ẹ̀.
Àwọn ni wọ́n dá ní oró tí wọ́n fẹ́ fi kọ́ àwọn kan lọ́rùn. Ọkùnrin jáde ń sìn pé wọ́n attack òun. Àwọn tó mú un sọ́dọ̀ náà náà attack ẹ o. Wọ́n dẹ̀ ní táwọn fẹ́ lò fún tiwọn. Gbogbo ẹjọ́ rìndìnrìndìn tí ò jọra wọn tó wá rò ń ta, Aláàjì ò ní wà, ṣé kò ní wà lágbè lọ ilé ẹjọ́? Aláàjì ń ṣe kí ṣé gbogbo tó rò ń sìn ẹ́ sọ ń tá a lè gbé lọ sílé ẹjọ́ gbogbo pé à ń lọ kóòtù, a fẹ́ fi bàjà fẹ́tọ̀ọ́ rẹ̀ lórí ẹjọ́ tó rò kalẹ̀ ń sìn. Olójú ò ní fojú ẹ lẹ̀, wọ́n ti kabọ̀ lójú bó bá wà lájì pẹ̀lú tó fi how many years achieve. Ó ní ẹ torí pé Àyànkúnlé ọmọ ọ̀dọ̀ mi ni mo sì ti ní irọ́ tí obìnrin yìí, irọ́ kìí ṣe pé gbogbo ohun tó sọ ní irọ́ o, ṣùgbọ́n poison pill, ẹ mọ̀ tó ń pè ní poison pill, ó wà nú àwọn ọ̀rọ̀ tó sọ tó lè fi pa ògo Aláàjì pátápátá. Ṣe rí ìgbà tó tuntun wá di pé ọ̀rọ̀ yẹn, ó rí pé ah, báwọn aráyé ti fẹ́ wọ́n ṣe gbà á kò tó fẹ́ tó pọ́n àbó ti rí pé ọpọlọ àwọn èèyàn ti fẹ́ sílẹ̀ lórí ọ̀rọ̀ tó ń sọ, ó wá gbé threat wọlé. Wọ́n ń wá mi kiri o, wọ́n ń ṣe kiri o, ẹ gbà mí o, ẹ ṣe kiri kan o. Ó níbi tó ń lọ, ó níbi tó ń lọ. Nígbà tó lo 32 years lọ́dún èèyàn tó tún bẹ̀bẹ̀ kó fẹ́ padà, tó fẹ́ padà lọ sínú slavery ni. Tó o bá ní kàlájò fún lówó, kó fún 50 million àbí kó fún 10 million, ṣé bó olówó ẹ̀jẹ̀ làlájì ń pa? Tó o fẹ́ tún gbowó ẹ̀jẹ̀ ni? Tó o fẹ́ gbowó ẹ̀jẹ̀ lọ́wọ́ aláàjì ni? Ṣé bó o ní nǹkan tó ń ṣe ò mọ́? Ṣé bó o láláwo ni lọ́dọ̀ tiẹ̀ sì ní aláwo ẹ̀rí tó ń ṣe ò mọ́ ni? Torí pé ní Nàìjíríà, ṣe rí bá a ṣe ń wora wa yìí náà ládùn tá a mọ̀ o. Àwọn nǹkan kan wà tẹ́yìn náà ń ṣe lórí ètò yìí tó jẹ́ pé inú àwọn kan ò dùn sí, lójú wọn ẹ̀ ní wà, lójú wọn ẹ̀ ní ìgbéraga.
Bẹ́ẹ̀ ni, life nìyẹn.
Èèyàn ò lè mọ ṣe tó dánú ayé náà tí gbogbo èèyàn ò nífẹ̀ẹ́. Ẹ wá ní èèyàn kan wà tí ó lówó Nàìjíríà tí ò ní lágídí. Tó àbá lágídí, ògo rẹ̀ wọlẹ̀, yóò wọlẹ̀. Nígbà tí ẹlẹ́yìn kan ò ní í ṣe president lánàá, kò dúró tì, kò lémi lọ́kàn. Wọn ò sọ pé wà arrogant. Ṣé kò débi tí ń lọ? Báyọ̀ Kúnlé náà bá tiẹ̀ bá ìyá arrogant irú tí Wàsíù ní, arrogant tí Wàsíù ní níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé rẹ̀ ni kókó walk away. Tó bá wà pé kò tẹ́ Ọlọ́run, kò ní débi tó wà nínú. Ẹ̀kọ́ pọ̀ nù gbogbo ohun tó ń jáde, ṣùgbọ́n inú ni bí ni kẹ́ni má ní àìnífẹ̀ẹ́ ara wa la fi ń wò ó. Ìyẹn kàn gbé sórí wa, ó lò 35 years ló ń dé ìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló kí irú oògùn wo náà fi dì ọ́ mọ́lẹ̀, ìwọ tó délé aláwo tó ọmọ ọkọ rẹ padà, tó ọpa ọkọ rẹ dà ń dé aláwo tí wọn ò ṣe pé kọ́kọ́rọ́ orí rẹ sílẹ̀ ń bẹ. Ìwọ tó jẹ́ pé jọ́sẹ́ ní ẹ máa bọ̀ pé ẹ wá ṣe kínní olóòfà, ìwọ nìkan ò lọ. Ẹgbọ́n náà nínú gbogbo báǹdì yẹn, sóò nìkan ló ti ẹ̀wà gbọ́n jù ni tó jẹ́ pé òun nìkan ní ẹni wọ́n fẹ́ ṣàdúrà àbí wọ́n fẹ́ ṣe kinní kan, òun nìkan ní òyọjú. Gbogbo àwọn yòókù wa sọ lórí stéèjì, òun nìkan. Ṣé kádàrá tiẹ̀ yẹn náà ni Wàsíù wá ń dúró dè ni tí Wàsíù òfin dé yẹn nu ayé? Ẹ wò ó, ẹ̀rọ eléyìí ò nítumọ̀. Yorùbá là ń dìbìlẹ̀ bá a ṣe jẹ́ akànlẹ̀ entertain ara wa ni. Kwamwan ó fẹ́ fi òkìkí, ó fẹ́ fi gbogbo ètò ń sọ yìí, ó tún fẹ́ fi ara ètò kù lára rẹ̀, ó fẹ́ fi rúbọ òkìkí fún Kwamwan ni. Kí Kwamwan ó bá láòdù ẹ̀ sókè, bó bá sọ̀rọ̀ láàárọ̀, kí Kwamwan ó fi kọrin rọ̀lẹ́ àjò.
Àyìndé.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe, ẹ ṣe. Wọ́n ní daddy, wọ́n ní kẹ́ máa kọrin lọ, wọ́n ní ṣáà máa gàzá lọ. Hello, hello sir, ẹ káalẹ́ sir o.
Ẹ kalẹ̀ o.
Ẹ káalẹ́ sir.
Ẹ kú ètò, mo rí appreciate ní ẹjọ́ sórí ètò mo wà o.
Bẹ́ẹ̀ ni sir, eré ètò làwà sir.
Yes ma, ẹ ṣé gan-an. Mo dẹ̀ kí yín fún pé ẹgbẹ́ ní ètò yìí kalẹ̀. Ọlọ́run àtúnyàtọ̀ because àtúnṣe lẹ́yìn náà wá.
Bẹ́ẹ̀ ni sir o.
Ọlọ́run àtúnyàtọ̀ náà ti yàn ṣe.
Àmín Jésù.
Ẹ rí láì dá ọ̀nà pẹ̀lú bí Yorùbá ṣe máa ń sọ. Bàbá wíire ẹni tó ní gbogbo wa àtúndá, bá wíire Ọlọ́run owó gbogbo wa á dẹ̀ tún dá.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn èèyàn lè máa bú Mr. Ayọ̀lọ́wọ́. Ẹ ó pẹ́, ó lò 35 years, Ó ṣe kinní kan. Ọlọ́run, ìṣẹ́ nǹkan tó ń pè ní òṣì, Ọlọ́run ní jẹ́ ọmọlé oníkálukú wa. Gbogbo ẹni tó ń sọ̀rọ̀ kó sọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Nǹkan tó ń pè ní ìṣẹ́, nǹkan tó ń pè ní ìyà, Ọlọ́run ní jẹ́ kó yà lọ́dẹ̀dẹ̀ gbogbo wa.
Àmín Jésù.
Nǹkan tó yẹ fẹ́ sọ ń bẹ̀, èmi tí mo sọ̀rọ̀, ọmọ Lagos Island ní mí. Mo dẹ̀ ti mọ Aláàjì pẹ̀lú àwọn wà burúkú bẹ́ẹ̀ tipẹ́. Ẹni tó bá fẹ́ ṣàbòsí nìkan ló wà ní àwọn tó bá mọ Aláàjì ní 2000, 2002, of course wọ́n lè má rí gbogbo nǹkan táwọn tá à ń sọ yìí. Ẹni tó bá ti mọ Aláàjì tipẹ́tipẹ́, kò tó bá téèyàn bá tún ṣàbòsí àbí tó bá ń cover Aláàjì ní stage yìí, irú èèyàn bẹ́ẹ̀ máa yẹn ti ṣàdúrà, àyànlọ́wọ́ ti ṣàdúrà pé èèyàn tó ń support evil yìí, Ọlọ́run àyànrú Aláàjì ti ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ lèmi náà ṣe sọ. Anybody tó bá jẹ́ pé tá a bá ní tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, tá a bá mọ̀ pé àbá ṣe lè pẹ̀tù sí pé ah, ókè o, ẹni ti jáde, ó ti sọ ẹ̀dùn ọkàn rẹ̀, ẹni tó fẹ́ padà, ẹni ẹ ó ń bínú orí, ó ń ṣe kinní kan. Ìyá Aláàjì ti jù lọ láti even láti 90, Aláàjì ti jù lọ, kò dẹ̀ dispute ẹ̀. Ẹni yìí náà dẹ̀ ìṣọmọ kékeré. Aláàjì àti ẹ̀ more or less bíi age group ni wọ́n. 67 Aláàjì, 60 lẹni tó ń sọ̀rọ̀ yìí. Adénà, ṣé kò yẹ kí Aláàjì mọ̀ pé ẹni yìí náà ṣọmọ kékeré? There are things tí òkè fi dùn yàn, téèyàn máa wò pé ẹni yìí ò ṣọmọ. Bí mo ṣe ń treat ẹni tó jẹ́ ẹgbẹ́ mi kọ́, tó jẹ́ àbúrò mi kọ́, máa ṣe treat ẹni tó jẹ́ ẹgbẹ́ mi, because tẹ bá wo age àwọn méjèèjì, very close. Aláàjì lè jẹ́ ọ̀gá ẹ̀, ó lè jẹ́ olórin, òun náà ní contribution tiẹ̀ sí success Aláàjì. Ẹ má jẹ́ ká gbàgbé, ó ní contribution bó jẹ́ kékeré báyìí ni. The fact ó ń lùlù fún wọn, òun náà contribute ní area tiẹ̀, ní quota, ó contribute quota tiẹ̀ sí progress Aláàjì.
Hello, sir.
So ó yẹ kí Aláàjì rí bíi pé ok, subordinate mi ni.
Hello, sir.
So tí ó bá wá complain àbó sọ nǹkan tí kò bá mu wípé à ní kíní yìí o, eléyìí ò bá mu, èmi believe pé at this stage of Alhaji run life bíi pé mafia làwọn ni, anybody lè ṣe kankan fáwọn, which is tán bá sọ bẹ́ẹ̀, wọ́n lè Alhaji lè rí sọ bẹ́ẹ̀. Tó bá ayé yìí tí o anybody ò bá lè mú wọn lórí ilé ayé yìí, wàláì tó ju gbogbo wa lọ́wọ́, wàláì tàláì. Mi ìmọ̀ máa yiri o, mi ìmọ̀ máa yiri, ṣùgbọ́n máa yìí sọ̀rọ̀ pẹ̀lú tọ́k ẹni tó sọ pé ẹ ó rí i pé ayé ẹ ó rí i pé ayé ò gbà tòun, ayé ò gbọ́ nǹkan tó sọ, ó tún sọ threat. Truly, truly, láàrin èmi àti yín àti gbogbo ọmọ Nàìjíríà tó ń sọ̀rọ̀, anybody ló mọ who is Alhaji to of today, who Alhaji is, ẹni tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, ẹni tó ń bá àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe. So kí lẹ expect? Báwo lẹ ṣe expect pé threat ò ní wá? So èèyàn tó rí ẹ bá pé kan kò ní sọ pé nǹkan tí máa ń sọ kò sọ̀rọ̀ ńbẹ̀. Èèyàn tí orí ẹ bá pé ni mo sọ, kò ní sọ pé máa yìí kò sọ̀rọ̀ ńbẹ̀. Gbogbo ẹni tó bá lẹ̀ ti mọ Alhaji ní back 80s, láti 80, early 80s na I'm saying it loud and clear, early 80s, ṣèbí Lagos Island Alhaji ti bẹ̀rẹ̀. First office wọn ní Dòsùnmú, mọ́ kò síbi tí mi mọ̀ ìgbà tálájì.
Ẹ ṣé sir, ẹ jẹ́ ká tún gbé tẹlòmíì o. Hello, sir. We appreciate you, everybody. Say your mind the way it is and give an advice on what the way forward. Hello, sir or ma.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ o.
Ẹni àwọn ṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìlú gángan ni o. Tó bá kọjú sẹ́nìkan, ó máa kẹ̀yìn sẹ́lòmíì. Ṣé ń gbọ́ mà?
Hello. Yes, à ń gbọ́ yín, sir.
Right. Gẹ́gẹ́ bí last caller ṣe sọ, ibẹ̀ lèmi náà máa support. Ṣe rí gbogbo nǹkan tí wọ́n fi ń jiyàn lọ láyé rẹ̀ lájẹ́ fi jọmọ ọkùnrin yẹn lọ. You understand? Ṣẹ́dẹ̀ rí Alhaji, wọ́n wà ní òṣèlú.
Hold on.
Ṣé ó yẹ yín? Wọ́n dẹ̀ tún jẹ́ pé wọ́n tún jẹ́ role model fáwọn kan. Gbogbo wa pátápátá, kò sẹ́ni tó ìṣẹ́rí, kò sẹ́ni tó lóun dá tí ò dá ìwà tiẹ̀ mọ́. But with the what we have been listening to, gbogbo àwọn tó kù lọ́dọ̀ Alhaji, the same story yìí náà ni. Ṣé wá rí, a máa gba, mo fẹ́ kẹ́ lo platform yìí ká wá way forward.
Yes, sir.
Torí ọ̀rọ̀ tọmọkùnrin yẹn sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀ dáadáa, Alhaji gan mọ̀ pọ́rọ̀ wà ń bẹ̀. Ṣe tí wọ́n bá ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì gan, tí wọ́n bá lò 30 years, tí wọ́n lò 36 years, wọ́n máa ń pẹ́yìn, wọ́n máa ń san pension fún yàn. Káwájú tẹ̀ fi ṣe yí pé okay, you, anybody that goes, tó bá ti ń lọ, ó yá báyìí. Okay, assume pé kọ́rọ̀ yìí tó ṣẹlẹ̀ kó tó di pé ó di báyìí, nǹkan mẹ́ta kan wà tẹ́ gbogbo wa check. Ọmọkùnrin yẹn ń sọ yí pé òun ti kúrò láti 2002. Ṣé ń gbọ́ mà?
Bẹ́ẹ̀ ni sir, wọ́n tún padà.
Now Ẹ̀hẹ́n, a wà ní 2004. Ó yẹ ká béèrè W mẹ́ta lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀ tí bọ́ yẹn fi jáde. W mẹ́ta ni pé when, how, why.
Ṣé wá rí gbogbo answer yẹn, lọmọkùnrin yẹn ti sọ wípé ìgbà tó ń ṣàlàyé pé since you have left, are you getting me, they keep on coming. Ṣé ní social media, àwọn kan wà fẹ́ pé for now ó sọ wípé wọ́n àtàṣe orúkọ òun àti gbogbo ẹ̀mọ́ mọ́tò kan, nǹkan tóun ò ṣe tó ń render ìrànlọ́wọ́ táwọn kan ń ṣe fóun elsewhere. Fàpẹẹrẹ, ó sọ ṣẹ́rí, ó ní pé òun máa ń lùlù fáwọn eléré kan káàkiri studios, and when that one is happening, that area is being, wọ́n ti ń stop ẹ̀ fóun ló ṣe pàrọ̀ jáde pé ọ̀nà àtijọ́ wọn ti di.
Wọ́n ti di.
Ṣùgbọ́n ní gbogbo ẹ̀ jùlọ, way forward ní pé Aláàjì náà la máa bẹ̀, torí pé ẹni tó lórí lórí ń fọ́. Ṣé ń gbọ́ mà?
Bẹ́ẹ̀ ni sà, à ń gbọ́ yín sà.
Ẹni tó ní orí lórí ń fọ́. Ṣẹ̀dẹ̀ rí, tá a bá sọ̀rọ̀ yìí bọ̀, tẹ bá lọ wo gba àwọn tó ń sọ̀rọ̀ pátápátá, tẹ́ pé wọ́n wí ọ̀dọ̀ wọn kò dára jì, the same, gbogbo ọ̀rọ̀ wọn similar. Tábàdà wa ń sọ̀rọ̀ mo lè ní program yìí, ó wà fún yín pé ẹgbẹ́ wa pé kí ni ojú táwa fi ń wá kó fi wò ó mi tẹ́ pé èlú gángan ni. Èmi máa ro Aláàjì tí máa ń pè ní mo wà nípò Aláàjì tí mo dẹ̀ jẹ́ lórí tẹ́gbẹ́ gbogbo ọ̀la oṣù ọ̀kan fi ọmọ ọ̀rọ̀ ẹnìyẹn sí pé tó bá ràn lọ́wọ́ wa. 32 years is not, is kò ń ṣe kékeré. Kò sí nǹkan tó fẹ́ sọ, àwọn ayé máa gbọ́ tiẹ̀ nítorí pé ẹ̀yin lẹ wà lókè. Rẹ̀ torúkọ tẹ́nìkan lè bẹ nìkan lórúkọ yẹ ju pé nǹkan tó wà láàárín wọn kálájì Alájì ń dáṣìyàn lówó náà, ó lò ní nǹkan tó fẹ́ fún ní nǹkan tẹ́ pé Alájì tẹ achieve, ó contribute. Kúnlé òun ṣe kò ń ṣe lílù kékeré nínú ayé. Kúnlé ó contribute, Alájì náà dẹ̀ mọ̀ pé Alájì value ẹ̀. Ẹ̀rí pé Alájì ò bá lórúkọ jẹ́ wọn sọ̀bọ̀ ọ̀pọ̀ tó ń tẹnu mọ́ ni pé ó like owó. Ta ni ò like owó? Bàbá Farouk gan, ìgbà tó ń kọrin, wọ́n tó ń sin wọn mọ́jẹ tí ń sin wọn lọ́kọ̀ tẹ́lì. Ah, kí ni what are we talking about?
Wọ́n tún ta búrẹ́dì.
Ṣé ẹ gbọ́ mà? So wọ́n ta da fún yín, wọ́n ta búrẹ́dì, àwọn ò like owó.
Wọ́n tún kó tí wọ́n tún ṣe Bàbá mi tún ṣe mètì, wọ́n tún ṣe mètì, Àyìndé tún ṣe mètì.
Ṣé iyọ̀ ní kí iyọ̀ iyọ̀ làwọn like? Bàbá ń sin lọ. Ẹhẹ́, wọ́n ti ọ̀rọ̀ tó ń sọ, wọ́n kàn ń sọ̀rọ̀ pé bíi pé bóyá bíi wọ́n ó dàbí lójú ayé kò sí ní kó tó dèlù ọba láyé, wọ́n fẹ́ fọwọ́ lágbá lójú láyé, wọn máa rí àwọn ní concert ẹ̀ out. Nǹkan mẹ́ta ló ń pariwo, ó ní kán fòun lọ́hùn lẹ̀, wọ́n attack ẹ̀ lóòótọ́. It's not a joke. Òun tó tí wọ́n ti kò before now, wọ́n attack ẹ̀. Ṣé wàá ní gbogbo àwọn máa sọ̀rọ̀ yìí ká fi wéra wa? Gbogbo àwọn tó bá la jìjì ṣe the same thing, gbogbo wọn sọ the same thing, the same thing, the same thing. But ṣé wàá ní nǹkan kan wà ní ọ̀rọ̀ yìí tára Alájì máa lẹ́yìn nínú ẹ̀, ó dẹ̀ máa jẹ́ ìlọsíwájú fáwọn tó wà ń bẹ̀, tó sì wà ń bẹ̀ ní ìsìn. Ṣé wàá pé kíní yẹn máa kó ogun kó tẹ̀lé ajé nìkan, gbogbo àwọn eléré yẹn ni ẹ̀rí pẹ́ nìkan tó ń kọrin nìkan náà ló máa kọ́lé ra mọ́tò. Àwọn ọmọ yòókù ẹ̀ kàn máa rí pé wọ́n lùlùlùlùlùlù tó máa fi já sọ̀rùn ni.
Ẹ ṣe sà, ẹ ká lè
way forward ni kí Alájì kálájì ṣe kíni, kálájì make sure ìpọ́rọ̀ yóò ju báyìí lọ, kán ṣe ní tùdú inú wọ́n ní àwọn promoters, wọ́n ní gbogbo ẹ̀.
Ẹ ṣé sà.
Oyè yìí kán pè jókòó, kí ló fẹ́, nǹkan tó dì máa nǹkan fún Alájì pọ̀ jù báyìí lọ́nu ayé náà.
Ok sà, àti gbọ́ sà. Wọ́n ní daddy mi mètì, wọ́n ní kẹ́ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Hello sir. Hello sir.
Ẹ madam, ẹ ṣe gan o. Ẹ ṣe gan.
Yes, sir. Yes, sir.
Ẹ ṣe gan, àti pé látàárọ̀ ṣáà gbé kọ.
Ah, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Ó ní ẹ ṣe gan tẹ gbé kọ wa o.
Yes sir, ẹ má bínú sà.
Ẹ sọ̀rọ̀ pé jà làbàjá. Ok, mo ti pass message aláwọ̀ kan tí mo fẹ́ pass. Ẹ bá gbọ́, ṣé tí wọ́n bá ń tọ́jú gbogbo wọn, máa tó sọ pé wọ́n fún ọ ní half a million, half a million yẹn, irọ́ ni. Mo ń bá yín ṣiṣẹ́ sí ṣé màá wá sọ̀kan tí ò dá ní kìíní ẹ̀ ní dá mi dúró. Gbogbo àwọn tó wà lọ́dọ̀ Wàsíù tó jáde ń sìn, irọ́ ni gbogbo wọn pa, wọ́n sì wà lọ́dọ̀.
A ní way forward ló ní kẹ ẹgbẹ́ bí caller yẹn ṣe pè nísìn. Wọ́n ní way forward. What caller tó pè sí, way forward ló yẹ ká wá kọ́ kí abára kò bá.
Ẹ no, ẹ lọ wo nǹkan tí mo sọ. Ṣé rí bọ̀dà tó pè sí tí mo fi pè sí? Ẹ lọ wo nǹkan tí mo kọ síbẹ̀. Mo ní is a very good point. Ẹ lọ wo.
Okay, God bless you. Ó yẹ kó ẹ máa sọ̀rọ̀ lọ.
Àwọn èèyàn tó kàn sọ pé wọ ẹ òkè sẹ́mi pé lamẹ́ríkà ní London gbogbo lóyìnbó sábà wò kankan, George máa wọ pé tó ní good character.
Bẹ́ẹ̀ni.
Ìwé tó bá tẹ̀sán pọ̀ nǹkan ló ṣe nǹkan báyìí. Gbogbo kan tá à ń sọ pé bóyá Wàsíù ló ṣe o, Wàsíù ò dá o, Wàsíù ò dá. Tí George Amẹ́ríkà bá tún máa wò ó, àbí London, àbí Germany, Canada, wọ́n á wo past record rẹ. Ṣé mo parọ́? Gbogbo èèyàn kúkú ń gbọ́ mi, èmi nìkan kọ́ mò ń gbé lóyìnbó. Wọ́n á wò bó ṣe ń ṣe ibẹ̀ gan, wọ́n fi George ẹ pé òun ló ṣe tòótọ́, òun ló lè ṣe irọ́ ọ̀dọ́ ẹ mọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹnu sọ nìkan ló kọ́ máa jẹ́ lórí ni Barrister ò sí bẹ́ẹ̀ ni.
Ok, ṣé ká tún gbé tẹlòmíì?
Ọjọ́ alẹ́ ni kéèyàn máa gbàdúrà fún ọjọ́ alẹ́.
Ọjọ́ alẹ́, Ọlọ́run á jẹ́ kọjọ́ alẹ́ gbogbo wa dáa. Ẹ mo ti gaba make point, just make your point. Ẹ má bínú if I cut you off. Just make your point, because káwọn èèyàn gbogbo wa fẹ́ kọ́kọ́ bí ni Ọlọ́run. To me, Mr. Ayanwole needs help, Alhaji Ayinde needs help, both of them.
We should come together and find a lasting solution to that. Hello, sir.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́, sir.
Ẹ kú ètò.
Yes, sir. Ẹ go ahead.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Yes, sir.
Àwọn méjèèjì ló yẹ kí wọ́n pè kí wọ́n ṣètò ọ̀rọ̀ yìí.
Á dá fún yín.
Nítorí pé ẹni téèyàn lè máa bá ṣiṣẹ́ for many years, téèyàn dẹ̀ mọ̀ pé òun ò rérè ń bẹ̀, tó dẹ̀ dúró síbẹ̀ for 32 years, tó dẹ̀ wá padà sọ síta, definitely òun gan ti gbin oró sínú látọjọ́ tó ti pẹ́. Àwọn tó wà ń bẹ̀ tán jọ ń ṣiṣẹ́ náà, kò lè jóun nìkan ló máa gbin oró yẹn sínú. Wọ́n jọ ń tanra wọn ni, wọn ò jíjọ sòótọ́. Ọ̀gá náà ò sòótọ́ pẹ̀lú àwọn ọmọọṣẹ́ ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ yẹn?
À ń gbọ́ yín, sir.
So Àyànkúnlé fúnra ẹ̀ àbí Àyànwálé tí ó sọ̀rọ̀ síta, àwọn tí wọ́n ń tì í pé kó sọ̀rọ̀ síta, abánidá ò ní bá ní débẹ̀. Ẹ mọ̀ pé this man we are talking about is a mafia. So ìyẹn ni kí wọ́n pè é kó lọ ní sùúrù. Gbogbo èyí tó ń ṣe tó ń àwọn ẹlòmíì tó jẹ́ pé ọ̀tá Wàsíù gangan làwọn fúnra wọn gan, wọ́n lè lọ ṣe léṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí máa kan sọ ń sìn láti fi dáràn sí Wàsíù lọ.
Tó bá lọ opportunity yẹn.
Tí wọ́n bá wá ṣe léṣe ń sìn, Wàsíù ni wọ́n máa lọ bùsọ bóun ló ṣe léṣe. Kò ṣe pé mò ń sọ yẹn láti fi protect Wàsíù o, mi ì ní kò lè ṣe o. Kí Wàsíù náà kàn náà kan lọ tún ìwà, because agbólé fújì wọn yẹn gan, kí ni progress tí wọ́n ní? Kí ni ẹ rí pé gbogbo àwọn onífújì tó kù, ẹ rí pé wọ́n dá sí? Ta lẹ rí tó sọ̀rọ̀ nù wọn? Kò sẹ́ni tó sọ̀rọ̀ nù gbogbo àwọn onífújì. Gbogbo àwọn onífújì tó kù yẹn, ẹ rí pé wọ́n dá sí, torí oró tó wà nínú oníkálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́n yẹn máa bá táyé àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọn jẹ́ ní gbogbo wọn ní lọ́kàn.
Kábíyèsí o. Ìyẹn dẹ̀ tún ga o. Ìyẹn dẹ̀ tún
Ẹ rí gbogbo àwọn míì fẹ́ dárúkọ àwọn èèyàn ni gbogbo wọn tó sẹ́ńtẹ́ máa lọ béèrè lọ́wọ́ ẹ̀ tí wọ́n ti lù, tí wọ́n ti là yẹn, kò sí èyí tí àwọn ọmọọṣẹ́ wọn ń gbádùn. Ní ìsọ pé àwọn onílù náà èèyàn rẹ ni wọ́n o, ìkà náà làwọn náà o, torí àwọn náà ò fẹ́ lùlù, wọn ò fẹ́ bẹ́yàn kankan sọ́fà. Ẹni tó ti dáa fún náà fẹ́ lùlù lẹ́yìn ẹ̀, ẹni tó ọmọ bó ṣe dìde làwọn náà fẹ́ débẹ̀, náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní jèrè. Ṣó ń yé yín?
Ó yé, ah, ó yé wa, sà.
Bẹ́ẹ̀ bí wọ́n ṣe máa yanjú ọ̀rọ̀ yẹn ni kí àwọn èèyàn kò ṣe pé táwọn èèyàn ṣe ń gbà á tí wọ́n ń bú onílù yẹn, tí wọ́n ń bú Wàsíù Àyìndé ló ṣe ló máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí o, torí ó ti ń dógun lẹ̀ gan kákàkiri, kò ń ṣe lẹ́yìn eléré kan, torí pé nǹkan tó máa tẹ̀yìn ọ̀rọ̀ yìí jáde, Ọlọ́run má jẹ́ kí Kẹ́mi sọnù lórí ẹ̀ o. Mi ò rí ju bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe sà, Ọlọ́run tí ẹni jẹ́ àárí yẹn. Hello, ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa o.
Hello.
Hello, sir.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán sà o.
Ìyá ẹ rí matter yìí, báwọn èèyàn ṣe ń fa ẹ̀kọ́ yẹn kan fà lọ́bẹ̀ o. Wọ́n ṣe ń fa lọ fà, ẹ̀ẹ́dẹ̀ máa lọ fà já o.
Wọ́n lọ fà á já, wọ́n lọ fà á kiri máa já bọ̀.
Ẹ má lọ fà já. Mr. Ayọ̀kúnlé ó ní di Wàsíù. Wàsíù ó ní di Mr. Ayọ̀kúnlé. So
Àyànkúnlé Onílù mi lùlù fún mi Àmì Jésù.
Aláàjì ó ti ga. Ọlọ́run lè jẹ́ kó jábọ́. Ẹ mọ̀ ẹ wọ́n ní adẹ́tẹ̀ ni kò lè fún wàrà, kò lè já wàrà nù. Ètò wọn sọ làwọn èèyàn fẹ́ gbọ́ táwọn bá ń sọ tí àwọn èèyàn tí ẹ fẹ́ ní sísá alájẹ rárá, because ìjọ ń sọ ní pé òun ló 36 years àbí àwọn èèyàn sọ pé òun ló lọ́dọ̀ rẹ̀ ìwọ̀n kí ẹ ṣiṣẹ́ ìjọba gan sef, ó máa ń ṣe máa fún tí máa ń lọ. So wọ́n dàjọ ṣiṣẹ́ papọ̀ ni wọ́n ní àwọn méjèèjì. Ó gbà tó lọ aláàjì pa wọ́n ní aláàjì ló ti máa bí ẹ̀ẹ́dẹ́jẹ tó ń gbà padà. So táwọn àjọ bá nílò rẹ̀, kò ní máa gbà padà náà.
Bẹ́ẹ̀ni, tí ò bá wúlò
tó lọ bá dẹ́ni tó náà rí níbi tí ò bá wúlò fàlàjà, aláàjì ò ní gbà padà náà. Ó yẹ ká fi bẹ̀yẹ wò náà. Tó lọ bá dẹ́ni tó rí bẹ́ẹ̀ náà, òun náà lè padà lọ síbẹ̀ náà.
Òun náà ní padà lọ bá làjì tí ó bá ṣe pé òun náà ń tọ́ ìtọ̀ yìí bẹ́ẹ̀.
Yes now. So àwọn méjèèjì jọ ń wúlò fúnra wọn ni, but ìtànìkan sọ pé kò lè pé kò lè tó lè ṣẹ́ mọ́, tó bá fẹ́ kó lọ ṣẹ́ bòmí, tí ò bá fẹ́ bá wọn ṣẹ́ mọ́, kí wọ́n free ẹ̀ kó lọ máa bá kó lọ kó gbé kẹjẹ kó live life ẹ̀, kó máa bá life ẹ̀ lọ. Jọ̀rọ̀ sàtí má dàgbé sábà fi compensate ẹ̀, kan compensate ẹ̀.
Okay, sir.
Ìdí mi à ń sọ ní ká compensate. So ẹ mọ̀ bó ṣe ó tún jáde lọ́sàn-án ẹ̀sìn, ó tún pariwo pé ẹ̀mí òun ò dé. Ẹ̀mí òun ṣe kiri.
Ó lọ fẹ́ pa àwọn.
Bẹ́ẹ̀ ni ká ṣe sọ, àwọn ọ̀tá lè gbàgbẹ́ yẹn wọlé náà.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ò ní já.
So Aláàjì ti ga ọlọ́dà, àwọn òde gbàdúrà kan jábọ́. Àwa tí ó ti pẹ́ táwa ti ń gbórin wọn. So àwọn òde kan jábọ́, kí wọ́n mọ ọjọ́ bá ṣe ọ̀rọ̀ máa yẹn bí wọ́n máa settle ẹ̀ ní o, bí wọ́n máa settle ẹ̀ ní o. Àwọn òsọ kọ́kọ́ ló bá wọn ṣiṣẹ́ mọ́ bọ̀ lẹ́yìn kí wọ́n jẹ́ kó live life ẹ̀, kí wọ́n jẹ́ kó live life ẹ̀.
Ó ti yé mi.
So kò jẹ́ bí ọ̀rọ̀ tèmi o.
Ẹ ṣé sir.
Ọlọ́run jẹ́ kó bàjẹ́ o. Ire o.
Sir, thank you. Gbogbo wa ti gbọ́ nǹkan tí ẹ̀yin callers wa sọ. Wọ́n ní Alhaji Ayinde, daddy mi, ẹ wo òṣùṣù ọwọ́ oṣù lágbé fún yín, whatsoever it is, God bless you. Lágbára Ọlọ́run Ọba, ẹ ti dókè àgbà, ẹ ní bọ́. The concern of most people tó pọ̀ nísìn is the fact that this man has called out that his life is not safe. Bí ìgbà tó yẹ pé àwọn kan wọ́n lé ẹ̀mí àwọn látìgbà táwọn ti jáde sọ̀rọ̀. Though people have asked pé kí làwọn gan fẹ́ gangan. Mr. Ayọ̀lọ́wọ̀, sincerely, I know a lot of platform has raised money for you. At least àwọn èèyàn tó jẹ́ aláàánú Yorùbá, Nigerians, we are very very sympathetic in nature. A máa ń ṣàánú gidi gan ni. Ah, so àìmọye àwọn èèyàn tó ti ṣàánú fún yín one way or the other. And I could see when you made this last video, you said it in your video that ẹ rí ọwọ́ àwọn Nigerians. At least you have made a little money. Kò yé yín. If truly, sir, your life is in danger, don't take it for granted. Go to the nearest police station. Go to the right authority and report. It's good you have shouted out. Mo sọ, kò sí ẹni tó máa mú yín lẹ́nu dánú pé ẹ kí ló dé tó jáde, ó ń wá attention ni. No, he has said it that it's not only that he's looking for money. Of course, when he came out, he said he was suffering. Pé Aláàjì ò jẹ́ kóun ríṣẹ́ ṣe, gbogbo ibi tóun dé, wọn ò jẹ́ kóun fún òun níṣẹ́ ṣe. Now, ẹ ti rí owó díẹ̀, owó tẹ́ tán fún yín yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ lò ó fún nǹkan tó dáa. Ṣe rí lórí ọ̀rọ̀ Aláàjì, if you are concerned, you know the right people to go to apart from the authority. Èmi mọ èèyàn kan, àṣùkúnú Aláàjì la máa ń pè wọ́n, àáfàá ńlá Aláàjì ni. Ẹ get in touch pẹ̀lú àṣùkúná, ẹ get in touch pẹ̀lú àwọn ará ọ̀rẹ́ Aláàjì tẹ́yìn gan mọ̀ dáadáa, tó close mọ́ wọn. Do you understand? If truly Use love Quadri, there is no point me helping him on my platform. A lot of platforms have helped him. As you know, this platform, we just do as we see. Do you understand? But this man has been helped massively by so many platforms. Do you understand? So, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, ẹ ní bínú ni wọ́n ti fún wọn ní owó. Ẹ Alhaji Wasiu Ayinde, gẹ́gẹ́ bí mo sọ kankan nígbà táwọn kọ́ bẹ̀rẹ̀ program, sometimes nǹkan máa ń ṣẹlẹ̀ sí ẹ̀dá. Ẹ má bínú o, daddy mi, ẹ mọ̀ pé mi kéré sí yín gan. Nǹkan máa ń ṣẹlẹ̀ sí ẹ̀dá kí Ọlọ́run lè fi ọ̀nà ibi tó jẹ́ kẹ́ gbà, kí Ọlọ́run fi lè wọ̀nyí ni. You're getting older, you are not getting younger again. Nínú iṣẹ́ yín, Ọlọ́run ti gbé yín ga. Ẹ̀yin náà, ẹ wo businesses táwọn èèyàn gan ti sọ, because you have not been a lazy person all through your life. That is the truth. Apart from orí Ọlọ́run nínú ayé yín, is because you are, is your platform English or Yoruba? Babatunde Ọlá, is both, sir. Ìtẹ́ bá fẹ́ mú inú ẹ̀ ní, sir. So torí pé this today's program is mainly because it's a Yoruba musician lẹ ṣe pé mo sọ Yorùbá, sir. Ṣé ẹ bínú, sir? Ẹ ṣé, sir. So ṣé mo at least, yeah, apart from the fact pé àánú Ọlọ́run wà pẹ̀lú yín, àánú Ọlọ́run ó wà pẹ̀lú yín, but pẹ̀lú àánú Ọlọ́run náà, ẹ̀yin náà jókòó tẹ́tẹ́. For all of us, we are all learning one thing or the other from this situation, because so many of us náà, a lè ti jókòó ká tiẹ̀ ti gbàgbéra pé, yeah, I'm working in the office, I'm working as a carer, I'm working as a nurse, I'm okay, and I'm not saving for my future. And just like so many people that called in, lóòótọ́, When you look at àwọn musician, àwọn band boys yẹn, owó wọn bí owó ọmọ onímọ́tò ni, owó òòjọ́ ni. That's why tẹ́ bá rí i pé wọ́n gbé àwọn olú ọmọ kúrò bí kan lénìí, oníkálukú máa ìgò ọ̀bẹ náà máa fi jà para wọn. Aláàjì Oníkíjìpá àbí Aláàjì Oníkíjìpá kan lèèyàn kan tún pè, àwọn tẹ́ máa pè fún Aláàjì nìyẹn. Ṣó ti yé yín? So kí ni mò ń sọ lọ kí n tó tún sọ̀rọ̀ Aláàjì Oníkíjìpá yìí? Oh God. Okay, so ẹ̀yin ẹ̀ pé gbogbo ẹ̀yin band boys yìí, owó tẹ̀ ń rí yìí everyday ni o, owó òòjọ́ ni. Òun lè máa ṣe rí pé àwọn ọmọ onímọ́tò wọ́n máa fẹ́ para wọn tó bá gbéyàn kan kúrò bẹ́ẹ̀ ni, nítorí owó òòjọ́ ni. They been used to it, and so many people tó bá ti rí owó òòjọ́, ó máa máa gbàgbéra ni. So sincerely, it is time for you guys, as you are working for this man, because he went further, wọ́n lè máa ń jalè. Ah, Àyìndé ní àwọn onímọ́tò mi, àwọn oní band boys, wọ́n lè máa tún fi, àwọn míì máa ń fi gọ́ọ̀mù sẹ́sẹ̀, ẹ fi gọ́ọ̀mù mowó nílẹ̀ ńlẹ̀. Wọ́n náà sọ oníkálukú orí tiẹ̀ tó bá béèrè, wọ́n á rí sọ. Apart from owó tó lẹ́yìn gbogbo yín máa ń pín, wọ́n lẹ́wọ̀n míì inú yín tún máa ń jalè, wọ́n tún jí owó, which a lè fẹ́ yẹn kù. Mo náà bá jọ máa ráyìndé tó bá ń kọrin, owó tẹ̀mí ní owó àpò mi ní owó àpò mi ní, ẹ bá mi asáré jẹ́ owó yẹn gbà. Tó bá fi owó sápò Àyìndé, àga kó jẹ́ pounds or dollars, asáré fa nǹkan ẹni, owó mi ní owó mi ní owó àpò mi ní, ẹ bá mi fún owó àpò mi ní owó àpò mi ní. Ah, mo ní àbá jọ daddy mi àṣé ó ń ṣọ. So like when he said his own now, he talked about how you share your money. You have sharing ratio. Tẹ́ fi share owó, which Ayinde said 60-40. 60 to the boys and 40 to himself. Now, out of the 60 from the boys, 10 for maintenance of instruments and all that. No, for the management, 10 for the management, office our management 10 from him to the management. So at the end of the day, he gets 30, while you guys get 50 at the end of the day. Wọ́n dẹ̀ ní in a month, ó kéré jù, tẹ́ ẹ̀ bá ṣeré rárá, gbogbo yín, ẹlòmíì ń gba 60, 100, 150, 200, depending on bẹ́ẹ̀ bá ṣe rí èrè sí. He went ahead to say that àwọn máa ń sanwó directly sí báǹkì yín ni, and wọ́n ní ká call bank. Èmi o, like I've been expecting them to send me some documents on the kíní yẹn pé owó tó fi ń sanwó fún Mr. Àyànkúnlé. Wọ́n náà wọ́n ti order for 5 years bank statement tí wọ́n fi ń sanwó fún yín, Mr. Àyànkúnlé Àyànlọ́wọ́. Ṣó ti yé yín? Òun mo ṣe sọ, he paid direct to the account. Okay. Kúnlé Shona said, let him find his way to see Alfa Onikijipa, Alfa Arishukuna, and Alfa Fijabi. And don't forget, there is another thing. Alhaji Wasiu Ayinde, wọ́n ti di olóyè ní ilẹ̀ Yorùbá. Máyégún lọ́pẹ̀ yín o, daddy mi. Ayé ò ní bàjẹ́ lọ́wọ́ yín o. Ẹ má jẹ́ kó bàjẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ẹ wo Mr. Àyànlọ́wọ́ bíi pé ọmọ Yorùbá ni wọ́n, wọ́n tí ẹ̀ bá yín ṣiṣẹ́ rí. Kò yẹ yín sà. Tí ọmọ Yorùbá bá wá sí ọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí máyégún Yorùbá, báwo lẹ ṣe máa ṣe é? Àbí tẹ bá gbọ́rù nǹkan báyìí, báwo lẹ ṣe máa ṣe é? Òun mo fẹ́ kẹ́ rò sà. Ẹ má rò ó wípé ẹ èmi ló ṣiṣẹ́ fún ẹ̀yin, ẹ ṣe àgbàtẹ́jẹ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.